Ẹ káalẹ́ ẹ̀yin mọ̀lẹ́bí mi nílé lóko lẹ́yìn odi, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíbí, ẹ máa káàárọ̀ oòjíire ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin tí ẹ bá ti ń wò mí, tẹ́ ti ń gbọ́ mi. Mo kí gbogbo yín, mo fi àsìkò tẹ́ ẹ bá wà, àsìkò yòówù tẹ́ ẹ bá wà nílùú tẹ́yin wà, mo fi kí yín pé ẹ kú ilé, ẹ kú ilé. Ẹ má bínú, mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa àwọn èèyàn kan tí wọ́n fún mi ní baba correction tó tí wọ́n fún mi ní ìmọ̀ràn lórí àwọn nǹkan kan tí wọ́n rí pé mò ń ṣe tí ò dáa tó. Àwọn nǹkan tí wọ́n rí pé mò ń ṣe tí ò dáa tó yẹn náà ni pé mò ń pa òyìnbó pọ̀ mọ́ Yorùbá. Ṣé rí, mo kàn fẹ́ bẹ̀ yín pé ẹ dákun torí Ọlọ́run. Tó bá sáà ti jẹ́ pé nǹkan tí mò ń sọ ẹ understand ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ bá mi gbà bẹ́ẹ̀. Mo máa máa change, mo máa máa yí padà díẹ̀ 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 díẹ̀. Ṣé rí, gbogbo yín lẹ mọ̀ pé nígbà tí Sokoti ń jẹ́ Sokoti, a kì í sọ nǹkan kan tó jọmọ́ tó súnmọ́ òyìnbó. Ṣùgbọ́n nígbà tí eré yẹn lọ síwájú, àwọn ọ̀rọ̀ ẹ̀fọ̀ nǹkan kan tá à ń ṣe yẹn, ó ń di nǹkan tí ò fẹ́ ní ìtumọ̀ sáwọn èèyàn mọ́. So èmi dẹ̀ feel wípé mo gbọ́dọ̀ adapt sí nǹkan táwọn èèyàn ń fẹ́ kí n sì lè relevant. So àsìkò táwa fi ṣe àwọn yẹn ti pọ̀ jù, àsìkò tá a fi ṣe wọ́n ó ti pọ̀ jù. So èyí ló fà á tó fi jẹ́ wípé ó ti mọ́ra. Ẹ máa bá mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ máa bá mi faramọ́ díẹ̀díẹ̀. Èmi náà ó máa yí padà díẹ̀ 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 díẹ̀. Ẹ rí pé tí wọ́n bá ṣe tẹ́lẹ̀ ni màá ní màá máa change díẹ̀díẹ̀. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí ẹni yẹn sọ fún mi nísìnyí, ó dẹ̀ wọ̀ mí lára torí kì í ṣe ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ ẹni tó ní làákàyè rẹpẹtẹ ni. Rárá, ṣé bọ́mọ Yorùbá lẹ̀yin, ẹ̀yin náà dẹ̀ ni ẹ̀ ń kọ́ wa lọ́gbọ́n lórí ọ̀rọ̀ Yorùbá ni. Kò yẹ kó jẹ́ ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ máa pa òyìnbó pọ̀ mọ́ èdè wa. Brọ́dà mi, ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run. Àwọn èèyàn bíi méjì mẹ́ta ló pè mí lórí ẹ̀. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú. Àwọn kan tó sọ wípé mò ń máa ń sọ̀rọ̀ nípa àwọn Mùsùlùmí, mi ò kì í sọ̀rọ̀ nípa ẹlòmíì. Bàbá ńlá arọ́ lẹni yẹn pa. Bàbá ńlá arọ́ ni ẹni yẹn pa. Àwọn àsìkò kan wà tó jẹ́ pé orí Kìrìsìtẹ́nì nìkan ni mo dúró lé. Kì í ṣe pé mo decide láti dúró lórí, kì í ṣe pé mo pinnu láti dúró sórí àwọn ẹlẹ́sìn Kiriyó nìkan. Àwọn nǹkan tí mò ń rí oúnjẹ mọ́ àwọn ẹlẹ́sìn Kiriyó ń gbà yẹn ni. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, a rí àwọn àfáà tó jáde fún mi náà tí wọ́n sọ pé kí ló dé tó jẹ́ ẹ̀sìn tèmi gangan ni mò ń bàjẹ́. Gbogbo àwọn nǹkan tí mo sọ ńgbà náà wọ́n nírọ́ ni. Mo láwọn èèyàn ti ń fọ́n ká lọ pé n tẹ́ ń tá ń ṣe ó ń tú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sílẹ̀ lọ síbòmíì. Mo tún sọ fún ọ pé ọpẹ́lọpẹ́ NAFSAT, Ọlọ́run gbọ́, àwọn ni wọ́n pe àwọn ọmọ wa padà nítorí pé àdìyá táwọn ọmọ wa ń lọ ṣe nínú ilé ìjọsìn àwọn Kiriyó, bí ògo ṣe ń jẹ́ tọlọ́run, wọ́n wá bẹ̀rẹ̀ nínú NASFAT. So àwọn náà wá rí pé kí làwọn wà lọ́bẹ̀ yẹn, wọ́n ń ṣe táwọn wà lọ́bẹ̀ yẹn níbí náà. Àwọn ní ẹ bá wa dá ọ̀pọ̀lọpọ̀ ọmọ padà sínú ẹ̀sìn Islam. Nǹkan táwa yìí dẹ̀ mọ̀ là ń sọ, àwa ò ní ìdá ti parọ́, nǹkan tá a mọ̀ là ń sọ. Ṣé wá rí, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa pé àwọn èèyàn ń ṣe agbẹnusọ fún Olúwo, bí èèyàn dẹ̀ bu mi, bí èèyàn ṣépè fún mi, màá play rẹ̀ fún yín kẹ́ ẹ gbọ́.
Nítorí ẹ̀yin náà á lè wò bóyá èpè ló tọ́ sí mi lórí ntẹ́niyẹn, lórí èpè tẹ́niyẹn ṣẹ́, bóyá èrè ló tọ́ sí mi, bóyá ẹ̀yin náà ó dẹ̀ lè bá mi sọ pé gbogbo nǹkan tó bá sọ kó padà sórí ẹ̀. So òun ni mo ṣe máa ń fẹ́ kí téèyàn bá sọ̀rọ̀ kan tó bá ẹ rí i pé téèyàn bá sọ̀rọ̀ tó favour nǹkan tí mò ń sọ, wọ́n ń play ẹ̀ ńgbà míì. So tí wọ́n bá sọ̀rọ̀ against nǹkan tí mò ń sọ náà, mo máa ń play ẹ̀, mi ò ní fi pamọ́. Màá fẹ́ kí gbogbo èmi àtàwọn èèyàn wa ká dìjọ gbọ́. So lálẹ́ yìí, ẹnìkan tí Olúwo tó rán wá, òun wá jẹ́ àáfàá. Mo dẹ̀ fẹ́ ká farabalẹ̀ ká listen sí nǹkan tó bá mi sọ. Ó ṣeé ṣe kí n máa stop ẹ̀, kí n máa fèsì àwọn nǹkan kan kí n má bàa gbàgbé, tàbí mo lè jẹ́ ó sọ̀rọ̀ tán kí n tó máa dá lóhùn. So mo fẹ́ kí ẹ máa bá mi ká lọ nínú episode yìí. Ẹ bá mi gbọ́ nǹkan tí ẹni yẹn fi bẹ̀rẹ̀.
Lọ́wọ́n ẹlẹ́dàá wa yóò ṣàlékún dáadáa fún wa, yóò ṣe àlékún ìtọ́sọ́nà fún wa. Bàbá yìí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ó tún ní kí n pè é sákèésì torí pé a máa jù kó tó di pé yóò jù. Ó ti wá show clearly gbangba gbangba pé hatred Islam gẹ́gẹ́gẹ́gẹ́ ló ní. Ó ti wá clear dáadáa pé kì í ṣe pólúwo gẹ́gẹ́ lọ́sẹ̀ o, ẹ̀sìn tó lùwò ń ṣe gẹ́gẹ́ lókùnrin ọkọ̀ ń pèrè lálàájì Rasaki lásán ni, orúkọ lásán ò sínú Islam. Ìwọ náà wo ru ìfọ̀rọ̀wérọ̀ tó lọ láàrin ìwọ àti ọmọ Olúwo. Ọ̀ ń béèrè wípé ní àkọ́kọ́ náà ọkọ́ rúdù náà, ọba la pè é, kódà bàbá jùlọ lójú orí, ọba lọba ń jẹ́. Ọwọ́ ń sọ wípé ní bọ́mọ àlè kan ọba tí bágbolé kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ní òdàgbà. You are referring that statement to who? Ó túmọ̀ sí pé ní èyí ṣe Yorùbá gan, tó pé ní àwọn àjìnlẹ̀ Yorùbá wọn à kì í rí ọba fín, o kì í ṣe Yorùbá. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì. Ó tún wá ń béèrè lọ́wọ́ ẹni tẹ́jọ́ ń sọ̀rọ̀ wípé ó dolúwo mélòó tó ṣí orí lẹ̀.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ dá dúró mẹ́yẹn náà. Mo tún pòwe ń sìn náà báyìí pé tí inú ilé kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà. Ara àwọn ọmọ àlè yẹn lélẹ̀. Torí tó o bá jọ́ máa àlè, ó ṣe máa sọ pé ẹ̀sìn Islam ni mo hate nígbà tí èèyàn ṣe nǹkan tí ò dáa, tí mo dẹ̀ complain lórí ẹ̀, tí èdè ṣe mi nìkan, thousands èèyàn complain lórí ẹ̀. O tí ìwọ ọba wá ṣe ẹ̀ àáfàá alákatakítí irú àwọn tá à ń sọ, àwọn tí wọ́n ń lé àwọn èèyàn ká nínú ẹ̀sìn àsìnlà, nínú ẹ̀sìn tí ẹ̀sìn tó lọ ń fún ní ìrọ̀rùn, tí Anabi Muhammed sallallahu alaihi wa sallam tó fún ní ìrọ̀rùn. Ó ní mo sọ wípé ọmọ tí Olúwo gbé wá, wọ́n bi léèrè pé èèyàn mélòó ló ti sí rílẹ̀. Question, ṣé question ẹyọ kan tí mo bí nìyẹn tó fi jẹ́ pé gbogbo yín máa ń fẹ́ kú sórí yẹn? Ẹ fẹ́ sọ èèyàn lẹ́nu, ẹ fẹ́ máa fi kọ́ Ọlọ́run lọ́rùn pé ẹnìyẹn ò láìkí Ọlọ́run nìyẹn. Pé ṣe kò sí nǹkan Ọlọ́run ní sí nǹkan kan fún mi lórí tẹ̀sí. Ẹ wá jẹ́ pé èrò ọkàn yín nìyẹn, èyí lẹ́ẹ̀ padà jìyà lórí ẹ̀, torí Ọlọ́run mọ̀ pé òtítọ́ ni mò ń sọ. Ọlọ́run mọ̀ pé òtítọ́ ni mò ń sọ. Bó bá tiẹ̀ wá jẹ́ pé òkè ẹ wá sọ pé ẹ dandandandan ó gbọ́dọ̀ bọ́ orí lẹ̀ ni. Àwọn Haúsá náà tí wọ́n jẹ́ ọba yẹn, ẹlòmíì every year ló ń lọ sí Mẹ́kà. Èwo lẹ rí àwùjẹ rẹ̀ rí nínú àwọn Fúlàní tá à ń sọ yẹn náà tá a jẹ́ ọba ni mò ń sọ o? Mi ò sọ pé wọn ò sí orí sílẹ̀, mi ò sọ pé torí mi ò rí wọn, ṣùgbọ́n sáwọn ń fira wọn hàn débi kẹ́ ẹ máa rí orí wọn níta, despite the fact pé.
Yorùbá kọ̀yìn sí kí ọba ó sí orí hàn yàn. Yorùbá kọ̀yìn sí, ìṣẹ̀dálẹ̀ wa kọ̀yìn sí. Ẹ máa fi ọ̀rọ̀ Lárúbáwá lásán tàn wá jẹ. Lárúbáwá ò ní mínì sí mi, kò ní mínì. Ẹ gbọ́ èdè, èdè lásán lẹ gbọ́, èdè yín èyí ṣe tọlọ́run. Tó bá jẹ́ pé ẹ̀yin jẹ́ ẹni tó ní tó mọnú rò ní, ó yẹ ká ti rí ẹnìkan tí ó kọ Kùránì yẹn lédè Yorùbá. Àfi tó bá jẹ́ pé Ọlọ́run ò gbédè Yorùbá kú. Bá jẹ́ pé nǹkan tẹ̀ ń sọ fún wa ni pé Ọlọ́run ò gbédè Yorùbá. Ibi táwọn Christian ti ń fìyà jẹ yín nìyẹn. Wàá gba Báìbù Yorùbá, wàá kà á. Wàá gba Báìbù tàwọn Hebrew, wàá kà á. Wàá gba Báìbù táwọn kọ lédè òyìnbó, wàá kà á. Ó máa yé èèyàn yékéyéké torí èdè tó o gbọ́ ló fi ń kà á. Dandan kọ́ ni kí n gbọ́ Lárúbáwá. Lárúbáwá lọ́nà mi ò gbọ́ Yíbò náà, torí mo gbélé Haúsá, mo fi gbá Haúsá, kì í ṣe compulsory. Haúsá mélòó náà ló gbédè tèmi náà tí ì bá ṣe pé wọ́n ń gbé mi báyìí? Yíbò mélòó ló gbédè mi tí ì bá ṣe pé wọ́n ń gbé lọ́dọ̀ wa? So wá mínímínì kankan kẹ́ ẹ sọ pé nítorí pé ẹ rí pé ẹnìkan sọ pé báyìí. Now ẹ wá ẹyọ kan tó dùn náà ní gbogbo yín sọ. Question bíi mẹ́fà ni mo béèrè. Káwá ní mo béèrè question mẹ́fà, káwá ní gbogbo yín ti ẹ̀ condemn ẹyọ kan pé ó sí orílẹ̀ yẹn, àwọn yòókù ńkọ́? Ṣé bẹ́ẹ̀ lẹ ponú tó ni? Ṣé ẹ rò pé àwọn èèyàn tó ń gbọ́ wa, ẹ rò pé akúrí ni wọ́n? Ẹ rò pé wọn ò mọ ń tá wọn ò mọ wọn, ẹ rò pé wọn ò lọ́pọlọ ju àwa tá à ń sọ lọ? Wọ́n lọ́pọlọ ju èmi àti wọ́ lọ. Àwọn tá ń gbọ́ yìí, àwọn tó ní ọpọlọ ju èmi àti wọ́ lọ́pọ̀ gan. So wọn ò lè bá wọ ẹ́fà rò bó ṣe rò yẹn, torí wípé wọ́n ti mọ̀ pé ìkànnì aláburú ni ẹ́. Otherwise, o ò ní wá mú ẹyọ kan nínú ọ̀rọ̀ bíi mẹ́fà tí mo béèrè lọ́wọ́ ẹni yẹn. Gbogbo ẹ̀ wá ní sọ̀rọ̀ lórí yòókù mọ́, ẹ sọ̀rọ̀ lórí, ẹ máa sọ̀rọ̀ lórí ẹyọ kan. So ẹ jẹ́ ká tẹ̀síwájú díẹ̀. Ẹ jẹ́, ẹ má bínú, ẹ jẹ́ ká tẹ̀síwájú díẹ̀.
Ah, sínú sàárè ni wọ́n wà nígbà tí ọba àti bó lọ́ọ́ kọ́ sí nígbà tó ọba Ògbómọ̀ṣọ́ káàtì ẹ̀ nípa ẹni tí wọ́n sọ yẹn, ọmọ ọba Ògbómọ̀ṣọ́ tó ṣẹ̀ ṣe Ghandi, ohun tó kúnlẹ̀ ó sórílẹ̀, Adébóyè tó gbọ́wọ́ lé lórí ibo olùwà sóò ti kú ńgbà yẹn ni tí ò jẹ́ kó sọ̀rọ̀?
Ṣé ẹ gbọ́ Mùsùlùmí? Ṣé ẹ gbọ́ Mùsùlùmí olórí burúkú?
Sóò ti kú ńgbà yẹn ni? Ó kúnlẹ̀ níwájú Adébóyè nítorí gbogbo àwọn ìjòyè, nítorí gbogbo àwọn ẹmẹ̀wà wọ́n ń wo àtàrí ọba báyìí. Adébóyè tó wá gbé ọwọ́ lé ọba látàrí, ọba tẹ̀ ń sọ ọba Yorùbá nípa, ó kúnlẹ̀ níwájú èèyàn. Ẹ mọ ọmọ màrí nǹkan sọ sí ọ sì kú, ayé lọ wà. Ṣùgbọ́n nítorí Ìsìláàmù gangan ló ń dìtẹ̀, ó ti wá ṣò dáadáa pé ní Ìsìláàmù gangan ló kórìíra. Ṣe bí.
Bàbá, kò ní mí ní bí wọ́n bá sọ pé Islam mọ́ kórìíra, o ò níná tó fi mí sí, ò lájú náà tó fi mí sí. So bó o dẹ̀ pariwo jù bẹ́ẹ̀ lọ, ọlọ́gbọ́n làwọn èèyàn tó ń bá sọ̀rọ̀. Wọ́n ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ mú gbó. Igbó mímu yẹn ò ní mínì sẹ́yìn. Ojú ọmọ yín náà lẹ́lẹ̀ tí máa mú káwọn yín tó dàgbà, àwọn ọmọ náà ti ń mu. So gbogbo tó ń sọ yìí sọ wà náà sáré ìgbà náà ni wọ́n gbọ́, sọ yẹ ká máa gbọ́ lẹ́nu àfáà. Ìrísí tí mo fi ń fún ọ lésì burúkú nìyẹn o, torí kó tó di pé àwọn èèyàn ń gbọ́ sí, èmi ti gbọ́ gbogbo tó sọ. So tí ṣé a lè rí àfáà olóríire kó máa béèrè pé sínú sáré ló wà gbà yẹn ni? Ṣé a lè rí àfáà olóríire kó máa béèrè lọ́wọ́ alààyè bẹ́yẹn pé àfáà lélẹ́yìí, àfáà súnà lélẹ́yìí tó sì ń ṣe súnà lọ́dún fún Ọlọ́run? Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, ẹ má bínú.
Wọ́n sọ náà ṣé ọba Olúwo nìkan ló lọ hajj? Tí wọ́n náà bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ aláàjì ni wọ́n gẹ́gẹ́ bó ṣe ń pẹrẹ, ṣé o tó bẹ̀ kó dé fìlà náà bá gbé aram ní Maka?
Ibi tẹ́ ti mọ̀ pé eléyìí náà ti mú gbóyó nìyẹn. Ẹ dákun, mò ń wá ẹyọ ẹnìkan tó lè rán mi létí ibi tí mo ti pera mi lálàájì rí. Ibi tí ẹ ti rí wípé kò lọ́pọlọ, ó kàn ń sọ̀rọ̀ ní tí wọ́n rọ sí lórí ló ń sọ, kì í ṣe pé ó rí nǹkan tó ń sọ nìyẹn. Ẹ dákun, ta ni mo pera mi lálàájì fún rí?
Mo ń sọ lórí ètò yìí pé mùsùlùmí ni mí, kọ́lọ́ ń fi ẹ̀sìn rọ̀ mí lọ́rùn. Mo ti sọ more than 50 times pé kọ́lọ́ ń fẹ̀sìn rọ̀ mí lọ́rùn. Mo tún sọ débi pé gbogbo tí n bá ti bá àwọn aláàfáà ní máa ń fowó lẹ̀ pé Ọlọ́run, ẹ bá mi gbàdúrà kọ́lọ́run fi ẹ̀sìn rọ̀ mí lọ́rùn. Bàbá, má para ẹ, ọkàn para ẹ lásán ni. Ẹnìkan ti wà tí ó ní kọ́lọ́run ó bá òun dín owó òun kù kó ń lè ráyè máa sìn ní fàkógùn. Ọlọ́run padà sọ fún un wípé tó kó máa ṣe iṣẹ́ rẹ̀ bó ṣe ń ṣe lọ, tó o bá ráyè sìn wá, bó o bá ráyè fi wá lẹ̀. Ipò tó wà ní ilé ayé yìí kékeré ni nínú ètò wà ní ọjọ́ gbèǹde àlùkìyà ọmọ. Ṣé ẹgbẹ́ bàbá àti ẹlẹ́ni tó sọ yẹn ni? Ṣẹgbẹ́ àfà, ṣẹgbẹ́ dádì yìí lẹ́ni tó sọ? Àbírọ́ ni mo pa? Tó bá ti jẹ́rọ́ ni mo pa, já mi. Ní kúkú gbé àfà tí ó sọ ọ̀rọ̀ tí gbogbo yín ò fi panu mọ́tẹ́ nílé sọ̀rọ̀ mọ́. Mò ń gbé bọ̀ láàárọ̀ la. Àfà yẹn ń bọ̀ bá mi lọ́la. Àfà yẹn ń bọ̀ bá mi lọ́la tó máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ jẹ́ nǹkan kan nínú Islam, táwọn ayé fi máa mọ̀ pé ẹ jẹ́ nǹkan kan. Wọn bọ́ bẹ̀rẹ̀ lọ.
Àbí ta lẹ sọ pé lọ́la ta lẹ fẹ́ lọ lè fi ìjọsìn sìn láti ilẹ̀ yìí tó lọ lọ Mọ́kà tó kí lóòótọ́ Aláàjì bá ní wọn kí lẹ lọ sí ní sọ pé lọ́fẹ́ ọfẹ́ lọ tó sì fọlọ́ ni. Ok, ṣé n tẹ́ expect ni pé ní bólú èṣù lọ Mọ́kà, ó wá fẹ́ ṣe tàwa tó fẹ́ gbé aram, ó yẹ kó tó dé adé nítorí pọ́jọba ọba níwájú ọba àwo káyì. Ọkùnrin yóò bẹ̀rù ọjọ́ tó kù ọ nìkan nínú sàárè, ọ bẹ̀rù ọjọ́ tí ó kù ìwọ nìkan nínú sàárè. Gbogbo àwọn tó ń dìfẹ́ǹdì yìí ò ní rí wọn mọ́, wọ́n kù ọ́.
Ẹjọ́ yẹn mi sọ pé kí mọ̀lẹ́bí rẹ kankan kó wá gbà mí lẹ́nà o. Kí ló ṣe ká ẹ lára ju kí ni ẹni tá a bẹ́ lórí, ẹni tó bẹ̀yàn lórí, àbí ẹni tó bẹ́ lórí lójú èèyàn, kí ló ṣe ká ẹni tí wọ́n bẹ́ lórí lójú èèyàn ju ẹni tá a bẹ́ lórí gan lọ? Iṣẹ́ rí, ẹ máa fọpọlọ sọ̀rọ̀, ẹ má máa scare àwọn èèyàn, ẹ kàn ń scare àwọn èèyàn dànù nínú Ìsìlámù yẹn. Tí n bá kúrò nínú Ìsìlámù, kí ló lè rí ṣe? Bí mo ṣe wà bẹ́ẹ̀, kí ló agbára wo ló ní lórí mi gẹ́gẹ́ bí àfa? Ọ̀dẹ̀ pátápátá ayé àtọ̀run yẹn. Ó kàn ń sọ̀rọ̀ bìlífì bẹ́ẹ̀ náà làwọn èèyàn ṣe dẹ̀ ṣe gọ̀ bí wọ́n ṣe gọ̀ yẹn, bí wọ́n ṣe gọ̀ yẹn. Mo jẹ́ tí ẹ̀sùn lé play, ah, ó tún ti padà, jẹ́ tí ẹ̀sùn lé play ẹ̀.
Yóò wo ní ọjọ́ tá a tó àṣírí gbogbo ń tẹ́ ẹ̀ bò, gbogbo tí ń gbà àṣírí tí ń bẹ nígbà yàrá yẹn, òfin tọ́ tuntun ọ ní òfẹ̀jẹ̀ dúdú sínú tutọ́ funfun bọ́ta. Irú ìyẹn tó jẹ́ nìyẹn. Ọ̀tọ̀ ni tí ń bẹ lọ́kàn rẹ̀, ìkórìíra ẹ̀sìn ń bẹ lọ́kàn rẹ̀. Ọwọ́ ń ṣe bí ẹni wípé òun gbé ìjà Yorùbá. Ìkórìíra ẹ̀sìn ní ń bẹ lọ́kàn rẹ̀, ìkórìíra Islam pàápàá jùlọ. Ọwọ́ ń ṣe bí ọwọ́ ń sọ̀rọ̀ bí ẹni pé ìjà Yorùbá ló ń gbé. Ọba dọ́dọ̀ àwọn ọba bíi tìyín, ọmọ sọ pé ìwọ ọba dọ́dọ̀ àwọn orí adé, ó ṣe kìnìkan kìnìkan. Wáyé tó ò ṣe lọ́dọ̀ Olúwo náà, àbí ọlọ́dọ̀ Olúwo tí ń dé ètò ọgbọ́n lẹ́nu pé kọ́ ọ lọ ṣàlàyé fún bí náà ṣàlàyé ara títí ẹ̀ náà, ọ̀ wá ń lọbẹ̀ ọmọ wa fi tó ti gbọ́ lẹ́nu àwọn èèyàn títí, ọmọ wa fi sọ̀rọ̀ sí Olúwo. Ìwọ ni Ọlọ́run, ó sì pàdé pẹ̀lú Ọlọ́run. Salamu alaykum. Tí
Mẹ́fẹ̀ẹ́ kí kejì sí bẹ̀rẹ̀. Ibi tí ẹlòmíì ó ti sọ̀rọ̀ tọ́lọ́run wọ́n dẹ̀ sọ dẹni iná nìyẹn. Mo pe Olúwo bíi 10 days ni mo fi pe Olúwo. Tẹ́yìn ọ̀bá wá ya òpònú, tẹ́ ẹ̀ ya afọ́fúngbé mu, ṣé kí n lọ ka mọ́lé nígbà tí o ti fún mi lápọ̀tmẹ́ǹtì? Tá a bá tiẹ̀ wá la fẹ́ lọ káyàn mọ́lé náà, àmọ́ ẹ̀yin alákatakítí ẹ̀sìn náà, àwa ò lè fọ́ọ̀sì wa wá sọ́dọ̀ ọ̀rú yìí. Bó o tún ṣe ń sọ̀rọ̀ tó bá fẹ́ gbìjà Olúwo, àyídà kó pè mí tàbí kó wá sọ́dọ̀ mi ni, mi ò ní bá yín wá sí wò ó. Torí ẹ̀yin olórí burúkú kan wà nínú ẹ̀sìn Islam, gbogbo ẹ̀sìn náà lẹ́wà, ẹ̀wà náà Christian náà bẹ́ẹ̀, ẹ̀wà náà ẹlẹ́sìn àbáláyé náà bẹ́ẹ̀, tẹ́ tó jẹ́ pé orí yín ti burú, tó jẹ́ pé ó ti yí yín lọ́wọ́, ẹni tẹ́ fi yí lára lẹ̀ ń wà. Bàbá òpònú tó ní sẹ́mi wà nù sàárè ni, ṣé o lè sọ yẹn fún bàbá tó bí ẹ? Bó o ṣe ń sọ̀rọ̀ yẹn, mo jù ọ́ lọ lọ́jọ́ orí. Ọ̀rọ̀ ẹ fi hàn mí pé mo jù ẹ́ lọ lọ́jọ́ orí. So níbo ni wọ́n respect tèmi dé tó ní kí n máa respect Olúwo tí ò Olúwo tó ń ba ìran Yorùbá lójú jẹ́. A sọ̀rọ̀ pé gbogbo ayé ní àwọn ọ̀fẹ́ àwọn Fúlàní mọ́. Olúwo nìkan sọ pé ká máa bọ̀. Ẹ rí nǹkan kan sọ sí yẹn níbi tó rí yín ti dàrú dé, àfi fìlà tó dé tó sí ilẹ̀ sọ̀rọ̀ bá tẹ̀ ń wẹ́sùn sí mi lọ́rùn lọ́dọ̀ Ọlọ́run yẹn. Ara yín lẹ̀ ń ṣe tọrọ lọ mọ̀ pé inú yín dọ̀tí ju tẹ̀ ń sọ yẹn lọ. Mo yìí bá sọ̀rọ̀ yín o, mo yìí bá sọ̀rọ̀ yín, mo kàn fún ọ lésì lásán ni o eléyìí o. Ọlọ́run mọ̀ pé inú yín dọ̀tí ju tó ń sọ yẹn lọ. Ẹ máa gbọ́.
Sọ kátikàti kátikàti ọ̀rọ̀ ló ń sọ yẹn. Mi tí ì gbọ́ dídí kó tó ti gbọ́ yìí sí ni ọ̀rọ̀ interview yìí, mi tí ì gbọ́ dáyìí tó ti sọ yìí ni òun béèrè pé ọba mélòó ló ṣírí lẹ̀, ọba mélòó ló sílẹ̀ níwò? Ṣé níwò lọ fẹ́ sọ ní àbí nílẹ̀ Yorùbá?
Ó sírílẹ̀ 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 yẹn nìkan.
Ní Ìyókù rẹ̀ ń jà fún mi pé kò sọ́ba aládé, ọba àwọn ògùn ògbé sọ̀rọ̀ wọn lórí Ìwó. Wáyé tó ṣe gbé sọ̀rọ̀ ṣe lórí Olúwo nìkan tí ìbá ṣe pé ó kórìíra ẹ̀, wáyé tó ṣe gbé ìsọ̀rọ̀ nìkan, ọ̀rọ̀ títí ẹ lórí Olúwo nìkan, àwọn yòókù ẹ̀ gẹ̀ẹ́sẹ̀ nǹkan táwọn sọ ni pé ọba mélòó ló sílẹ̀, ọba aládé kì í sílẹ̀, wọ́n generalize ẹ̀ ni. Ọba tí wàá fún ọ ní pọ́ǹtì kan pé ní ọba Ògbómọ̀ṣọ́ sílẹ̀, kí ló fẹ́ ṣe sí ìyẹn nìkan kọ́? Mo tún ní ọba mélòó nílùú Ìwó? Ẹ̀ẹ́dẹ̀ kí tó máa lọ́ńbẹ̀ yẹn gan-sẹ̀, ọba mélòó ló jẹ nílùú Ìwó tó lọ Mọ́kà? Tó bá lọ Mọ́kà, gbogbo agbára Mọ́kà ni wọ́n ṣe lẹ̀ lọ́kẹ́ tó fẹ́ gbọ́ nìyẹn. Gbogbo ọba tó bá jẹ ó kù nílùú nìkan. Ẹ lọ fi sí verification àwọn ọba tí wọ́n ti jẹ lẹ́yìn ìgbà tí wọ́n tó ti jẹ tán, tán wá tó lọ Mọ́kà ńgbà yẹn, tán lọ Mọ́kà lẹ́yìn ìgbà tán ti jọba. Ẹ lọ wo fíìmù wọn, ṣé wọ́n sí nílẹ̀ wọ́n tí wọ́n dé adé lọ́hùn? Mo bèrè lọ́wọ́ yín ni, kí ló Olúwo kí ló Olúwo rà ń gbà rẹ̀? Gbèrè lọ bó ṣe máa ń rìn káàkiri yẹn, lọ́lọ́ gbọ́ àwọn ọba pé nígbà tí wọ́n
Bàbá tó bí ẹ lálárìnká, ìrìn tó ní mímí lèmi rìn, ìrìn tí mo fi ń dun gbogbo ọmọ Yorùbá nú, tó jẹ́ pé bíi 500 èèyàn ṣàdúrà fún mi lójúmọ́, bíi 500 èèyàn ó pè mí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Wo ò tí ì jẹ́ nǹkan kan, ó lè jẹ́ èèyàn báyìí bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Ó sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ẹni tó lè jẹ́ èèyàn. Olórí burúkú ẹ̀, kí ló kó jọ rí? Kí ni nǹkan tó o ti papọ̀ báyìí tó o kó jọ rí? Màá play ntẹ́nìkan náà tó sọ ń sàlẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ òpònú. Eléyìí tí àpẹẹlẹ sọ̀rọ̀ ọba Ògbómọ̀ṣọ́ bí mi ní tí ì fún lésì ọ̀rọ̀ tó sọ yẹn, mi ní tí ì fún lésì ọ̀rọ̀ tó sọ yẹn. Ọmọ Ògbómọ̀ṣọ́ kan náà pè mí wà sálẹ̀, ìgbà tí mo bá dé ọ̀dọ̀ rẹ̀, màá wá fún lésì tó sọ yẹn.
Ẹni wọ́n lọ sí Hajj, wọ́n á bí wọ́n pé ní ṣé wọ́n dé adé nígbà tí wọ́n dé ara mi? Ìgbà ló tó mà bọ́lá Olúwo sí ọ ni. Bákan ní pé o tún béèrè wípé ní ọba mélòó ló fẹ́ Fúlàní? Ṣé dandan ni kọ́ba ó fẹ́ ọmọ Yorùbá? Ṣé dandan ni kọ́ba Yorùbá fẹ́ ọmọ Yorùbá?
Ẹ dákun, ẹ gbọ́rọ̀ òpònú, ẹ gbọ́ ọ̀rọ̀ òpònú. Ó ní ṣe dandan ni kí ọba Yorùbá fẹ́ ọmọ Yorùbá? Traditionally, Yorùbá ní ìjọba níran wọn. Now you are telling us pé kí gbogbo àwọn ọba wa kúkú lọ fẹ́ Fúlàní ga, kò ṣe nǹkan kan. Ọ̀dẹ̀, ọ̀rọ̀ òpònú nìyẹn. Béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà síbẹ̀, láwọn àgbàlagbà ń lé lọ, béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà pé ǹjẹ́ ó yẹ kí káti ẹ̀ ní sẹ́mu pé a sọ̀rọ̀ pé wọ́n fẹ́ Yíbò ń sìn, a sọ̀rọ̀ wípé even Haúsá gan, a sọ̀rọ̀ pé wọ́n fẹ́ wọn pé kò dáa. Àìmọye àti ní àwọn inter marriages tí kì í ṣe inter marriages yọnu. Yorùbá ti fẹ́ Ìgbò, Ìgbò ti fẹ́ Yorùbá, tí ò sí yọnu ń bẹ, nítorí pé àrí nǹkan tó jẹ́ kàyéfì lọ́wọ́ wọn. Ṣùgbọ́n yìí tó jẹ́ pé ẹ ṣe ẹ fi orúkọ Allahu Akbar, ẹ gbé ọ̀bẹ léèyàn lọ́rùn. Èyí tẹ́ ẹ ṣe Allahu Akbar, tẹ́ ẹ gbé ọ̀bẹ léèyàn lọ́rùn, irú ilé ayé orí burúkú wo lẹ́yìn wá? Kí ló tẹ̀yìn jẹ́ alákatakítí nínú ìjọ àwọn mùsùlùmí? Ọlọ́run ó fi yín ṣe ẹgba ni, ẹgba lọ́lọ́run máa fi irú yín ṣe pẹ̀lú ìwà tẹ́ ń hù nínú ẹ̀sìn Islam, pẹ̀lú àwọn tẹ́ ń lé dànù nínú ẹ̀sìn Islam, nítorí ìmọ̀ tó le tẹ́ gbé wọlé. Ní ọ̀la.
Àfáà kan bọ̀, àfáà kan bọ̀, gbogbo yín náà lè máa gbọ́. Ẹ jẹ́ gbọ́rọ̀ wèrè délẹ̀.
Ọ̀jájá nìyẹn tí Ọọ̀ni of Ifẹ̀ sí gbogbo àwọn olórí rẹ̀ lọ́mọ Yorùbá.
Ṣé ẹ gbọ́?
Tí gbogbo àwọn olórí rẹ̀ lọ́mọ Yorùbá.
Òpònú ni yín, ẹ̀gbọ́n. Gbogbo àwọn olórí rẹ̀ lè má jẹ́ ọmọ Yorùbá, ṣùgbọ́n gbogbo ibi tí wọ́n ti fẹ́ ọmọ, gbogbo ibi tí kábíyèsí ti fẹ́ ọmọ, kì í ṣe ibi tí wọ́n ti ń dáyàn ládàgbálẹ̀ tí wọ́n ó jù lọ́rùn sórí yín ò pé. Ṣé ẹ fọ́ lójú ni? Ṣé ẹ fọ́ lójú ni? Nígbà tí àwọn ọmọ sọ̀rọ̀ láàrin ara wọn ní Kánò, tí Kìrìsìtẹ́nì dẹ̀ ìyẹn Ọlọ́run rẹ̀ tẹ́lẹ̀ ní kó pa n tó sọ sí kó mọ̀ pé báyìí, tí ìyẹn dẹ̀ lóun ò lè ṣe, tí ẹ dẹ̀ mú ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ dẹ̀ pa, ẹ sọ òkò pa, ẹ sọ òkò mọ́ ọmọ ọlọ́mọ títí tó fi kú, ẹ dẹ̀ tó dáná sun. Èèyàn mélòó ló wà lẹ́wọ̀n nù yín? Ibi torí ẹ ti burú nìyẹn, torí ẹ ti burú. Kìrìsìtẹ́nì mélòó ló gbọ́ pé wọ́n ń lùyàn pa nítorí pé ó bú Jésù? Ibo lànábì ti sọ gangan gangan wípé ẹ̀ńtọ́ bá ti bú mi, ẹ̀ńtọ́ bá ti blaspheme mi, ẹ pa? Tẹ́ ẹ bá wá lè sọ bẹ̀, a jẹ́ pé orí yín ò pé. Mo tó ń retí àwọn yòókù yín náà. A jẹ́ pé orí yín ò pé rárá. Tẹ́ ẹ bá lè sọ bí tí ànábì ti sọ pé ẹ̀ńtọ́ bá rí mi fín, ẹ pa, a jẹ́ pé ọ̀dẹ̀ ayérayé ni yín. Ẹ jẹ́ gbọ́rọ̀ yín délẹ̀.
Ọmọ Yorùbá sí gbogbo àwọn olórí rẹ̀ lọ́mọ ìlú rẹ̀. Kí lolúwo rà ń gbà rẹ̀? Ta ni wọ́n sọ pé ní ọba ó fagbó nínú gbogbo àwọn ọba tó ń wò yẹ tó jọba Yorùbá ká tó lórí ìtẹ́ wọn, ta ni ò ní àná, ta ni ò ní pa?
Ọ̀rọ̀ àná kà ń sọ, wèrè ní ẹsẹ̀ àló ò lọ́pọlọ, ò lọ́pọlọ. Só ò rí i pé inú pálásì nígbà tó dọba yìí ló mú gbó ni? Àló ò ní ọpọlọ rárá. Ó kàn ń sọ̀rọ̀ bí ẹni tó yí. Ok, anyway, ó ti sọ pé gbódà, ó ti jẹ́ ká mọ nǹkan tó wà nínú igbó torí ó máa dùn ẹ̀. Ó dẹ̀ ti gba igbó rẹ̀ yó náà kó tó di pọ̀ wá sọ́dọ̀ mi, so automatically kò sí ní tó lè sọ. Yá máa gbọ́ ẹ lọ.
Ìwọ gan-an níbi tó gbàgbà dé yìí náà, flashback some years back, àìmọye aburú tó ti sẹ́yìn tó pé àgbà ti gbà á lọ́wọ́ rẹ.
Pẹ̀lú ògo Ọlọ́run, Àlùkùránì ó jẹ́ ẹ́ níyà tó o bá lè sọ ẹyọ kan nínú aburú tí mo ṣe. Tó o bá ti lè sọ ẹyọ kan nínú aburú tí mo ṣe, Àlùkùránì ó jẹ́ ọ níyà. Gbogbo ìyà ayé yìí làlùkùránì ó fi jẹ́. Já máa bọ́rọ̀ ẹ̀rọ.
Àìmọye aburú tó náà ti ṣe sẹ́yìn tó ti pé àgbà ti gbà á lọ́wọ́ rẹ. Wáyé tó ṣe é ṣe báyìí, bàbá yìí? Àmọ̀dé yàtọ̀ sí yẹn gẹ́sẹ̀, ṣé òun ló fi rẹ̀ jọba ni? Ṣé nígbà tó fẹ́ wọ tó fẹ́ gbogbo orí oyè ọba, àwọn ibi tẹ̀ tí wọ́n lọ lè yí ẹ̀wọ̀ ojú wọn àárí tí wọn ò rí wípé ti fa tó tẹ́lẹ̀ kó tó pẹ́ ẹ fi jọba?
Wọn ò gbé débẹ̀, wọn ò gbé débi tí wọ́n ti máa ń yẹ̀ wò. Ara ibi torí ẹ ti dàrú tó ti lọ́pọlọ náà nìyẹn. Gbogbo ìgbà là ń sọ fún ẹ pé ìpèbí ni wọ́n ti kọ́ gbogbo wọn bí wọ́n ṣe é ṣe nínú ọba. Kò dẹ̀ pọn dandan kẹ́nìkan ó lóun fẹ́ dọba. Tó o bá ní ẹ̀sìn tó o fẹ́ sìn, tó mọ̀ pẹ́ sìn yẹn kò ní dọ́gba pẹ̀lú nǹkan tó máa ṣe tó o bá dọba. Sórí yín burú ni. Ta ló ràn yín bẹ̀? Ta ló ràn yín bẹ̀? Ẹ gbọ́dọ̀ jókòó yín jẹ́jẹ́ kẹ́ ẹ máa gba tọ́lọ́kọ́bọ̀ yín tẹ́ ẹ máa lọ àwọn èèyàn lọ́wọ́ gbà káàkiri títí. Ẹ gbọ́dọ̀ jókòó kẹ́ ẹ máa gbà yẹn. Ṣé dandan ni kéèyàn lọ jọba ni? Náà sọ̀rọ̀ lọ.
Àbí lẹ́yìn ìgbà tó dọba tán ni wọ́n ń fagbó báyìí tẹ́ sí wọ́n sì ń fagbó? Subhanallah.
Ṣe gbọ́ wèrè ó tó ń ṣe ṣùgbọ́n wèrè tó ṣe ṣùgbọ́n láà, èèyàn ń wé igbó nínú ààfin rẹ̀, olórí burúkú tó ṣe ṣùgbọ́n láà.
Bàbá yìí
Ṣé kí ló dáwọn eléyìí máa pààrọ̀ ná torí Ọlọ́run? Nígbà tí èsì pójú ẹ fọ́ òòrí ibi tó ti ń wé igbó. Ṣé ó ti wà ní palace yẹn rí tẹ́lẹ̀ ni? Ṣé tọ́ba sọ pé palace yẹn ni ó ti wà ní palace yẹn, palace yẹn ní gbé kó tó jọba àbí? Àní òpònú, bí wèrè bá rojọ́ wèrè kí ọ̀dà wèrè, bí wọ́n bá ya wèrè, àwa tó ń sọ̀rọ̀ fún àyà wèrè o. Gbogbo àwọn kìnìún yìí, ó ṣe ń voice message ó send ẹ̀ sí mi ni o. Wọn bí ìyá láyà ẹ̀dá kó pè mí torí ó mọ̀ pé òun ò lè withstand mi. Ó mọ̀ pé òun ò lè withstand mi. Ọgbẹ̀rẹ̀ tó bá jẹ́ pé kájọ máa sọ̀rọ̀, kóun máa sọ, kémi máa sọ, ká máa béèrè one question, ó mọ̀ pé òun máa fail, ó máa fail woefully ni. Ló fi fà tó fi jẹ́ pé voice message ló send sí mi.
Yẹyẹyẹyẹyẹ, gbẹ́ kòtò ọ̀tá rẹ mọ níwọ̀nba, gbẹ́ kòtò ọ̀tá rẹ mọ níwọ̀nba, torí pé ní ìtọ́ gbogbo tó ń sọ yìí, kiraman katibina ya'lamuna ma taf'alun, àwọn apéjọ alákòwé tí èsì gbogbo nǹkan tó.
Ṣé ẹ rí pópò lórí gbogbo eléyìí tó ń sọ yẹn? Kí ni ìtumọ̀ ẹ̀? Èdè tí mi ò gbọ́, olórí burúkú ẹ, kí ló tó lè fi Yorùbá sọ tó fẹ́ sọ yẹn? Yorùbá ẹnu ẹ, kí ló ṣó o ní láti kéwú fún wa? Kéwú ò ní nǹkan kan ṣe pẹ̀lẹ́sìn mùsùlùmí. Kéwú èdè àwọn kan ni, so ẹ má fi tàn wá jẹ. Kì í ṣe èdè tó wá látọ̀dọ̀ Ọlọ́run. Àbọ́lọ́run ló sọ kéwú, ọ̀rọ̀ kéwú kalẹ̀? Ṣé Ọlọ́run ló sọ pé èdè Lárúbáwá ní kẹ́ ẹ máa fi ṣẹ̀wọ̀n? Níbi tẹ́yìn ti ya òpònú nìyẹn, tẹ́ ẹ ti ya ọ̀dẹ̀ afọ́fun gbé mu, ẹ fọ́fun ẹ tó gbé mu instead kẹ́ gbé dànù. Sọ̀rọ̀ kù délẹ̀.
Ni wọ́n ń kọ kalẹ̀ tí ó takò àwọn ọ̀rọ̀ yóò takò ọba lọ́jọ́ gbèǹde, àbí tó bá tọrọ àforíjì níwájú Ọlọ́run.
Àwọ̀ ẹni tọrọ takò nínú èmi pẹ̀lú ẹ.
Ọdún bá gbé pé o ti sọ, o ti sọ ọ́ ná, kó ọmọ tẹ́lẹ̀sì méjì ẹ̀yẹ lẹ́ni ìwọ bá ń wá kiri. Wọ́n gbàgbé o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn Nasara, àwọn Kírísítẹ̀nì báìbù wọn, wọ́n ní ìwà abanijẹ́, ìjọ tó bá ti dẹ́kun àti banijẹ́, ìjọ ni wọ́n bà wọ́n náà jẹ́ padà, insha Allah.
Ṣé ẹ gbọ́ òpònú? Ọ̀rọ̀ báìbù ló ń lọ mú wá yẹn o.
Ọjọ́.
Ọ̀rọ̀ báìbù ló ń lọ mú wá yẹn o, torí tí mo pé kò sí ní tó lè fi back abanijẹ́ ènìyàn tí ń bá yàn jẹ́ kiri. Níjọ́kíjọ́ tó bá dẹ́kun àti banijẹ́, òbí gan kọ́ lórin. Tó bá jẹ́ pé mò ń ba Olúwo jẹ́ ni, èmi nu Ọlọ́run. Tó bá jẹ́ pé Olúwo ń ṣe gbogbo nǹkan tá a ló ń ṣe yìí, òun nu Ọlọ́run nù. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tá à ń sọ pé ó ń ṣe yìí ni ò tọ́ súnà ká máa rí lọ́wọ́ lọ́dọ̀ aṣíwájú wa kankan, ìbáàjẹ́ nú ẹ̀sìn, ìbáàjẹ́ lórí ọba, ìbáàjẹ́ lórí ìjòyè tá a ti gbé ìjòyè lé lórí, gbogbo àwọn rádaràda ikú tọ́ látọ̀dọ̀ wọn. Wọ́n dẹ̀ ti ní kọ̀sẹ́ntì mú gbó, Ọlọ́run ọba ń ṣe, ẹ máa mú lọ, ẹ máa mú gbó yín lọ o. Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ rẹ̀ yòókù ó lè.
Pétán ọjọ́ pétán ọjọ́ dé tán.
Orin rẹ̀ fi kọ.
Ọba àdàkùn rántí ọ̀la.
Ibi tó rí wọn ti dàrú dé.
Ọjọ́ dé tán. Ìkà mọ́ní kò rántí ọ̀la o. Ọjọ́ ti dé tán, ọjọ́ dé tán, ọjọ́ dé tán. Ọba àdàkùn rántí ọ̀la. Ọjọ́ dé tán. Bó o pẹ́ mọ́ṣáláṣí bí aṣọ tó gbó.
Fine.
Ojoojúmọ́ láyé máa fi làlúyà.
Yeah, fine.
Àní bọ́ ọ bá pẹ́ mọ́ṣáláṣí bí àwọ̀ tó gbó.
Fine.
Ojoojúmọ́ láyé.
Kọ́ ọmọ yẹn náfìlà.
Ṣùgbọ́n àti bá tèmi jẹ́ o, ọwọ́ ẹ̀ ló wà. Ọba dákun rántí ọ̀la, ọjọ́ dé tán. Dákun rántí ọ̀la, ọjọ́ dé tán. Ìwọ tó bá ti yà jẹ́ tán o, tó rẹ́yìn padà o. Ṣé o mọ̀ pé Ọlọ́run ó gbẹ̀san kò tí ì yá ni? Ọjọ́ dé tán. Dákun rántí ọ̀la, ọjọ́ dé tán.
Mo dúpẹ́ ibi tó ti ẹ̀ parí ẹ̀ sí. Rántí ọ̀la, ọjọ́ dé tán. Ó ní bó o kírun tó jù bẹ́ẹ̀ lọ, kó yẹn náfìlà tó jù bẹ́ẹ̀ lọ, ìwà rẹ ni ó dá ẹ lẹ́jọ́. Ìwà mi, Ọlọ́run fi dá mi lẹ́jọ́ lórí ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀. Ìwà tiẹ̀ náà, Ọlọ́run fi dá ẹ lẹ́jọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlá títóbi ànábì, Ọlọ́run fi wà ẹ́ dá ẹ lẹ́jọ́, yóò fi tèmi náà dá mi lẹ́jọ́. Lẹ́yìn tí ìyẹn lọ tán, lélẹ́yìí tó dé, àwọn láwọn wá láti Ògbómọ̀ṣọ́, torí tí wọ́n ní mi ò ṣe ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kábíyèsí wa l'Ógbómọ̀ṣọ́.
Padà bó lè jẹ́ ọmọ kékeré or whatever tó bá ń mu gbó kò mú.
Wọ́n fẹ́ kó bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀.
Hello sir, ẹ káalẹ́. You are a journalist. Eh? You are a journalist. I know what you are up to.
Báyìí kí ni òkè.
You are trying to protect Yorubas and race. But you see, the only thing that when I always like watching your program, right? But stop insulting people. Eh? Stop insulting people. This man tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ ṣì wà lórí throne. Still give him that respect kó wà lórí throne. Then let the governor of the state handle this matter. Gbogbo people will call you, be insulting them. It's not the best. I need to advise you because the way you are doing things now, I don't know Oluwo, I don't know you. You understand? Ọmọ Ògbómọ̀ṣọ́ lèmi. But you see, the way you are dragging this matter, I see you are biased. You will praise the other people, you will condemn other people. It's not the best. Please, I'm begging you. I take God beg you, Mr. Sokoti TV or whatever. Ẹ ń pọ́n bàbá Ògúndòkun lé, ẹ ń pọ́n ilé, ẹ ń condemn ẹ̀kọ́, but remember, máa ń ṣì wà lórí throne. It doesn't matter bó lè jọmọ kékeré or whatever. Tó bá ń mu gbó, kò mu gbó, it does not matter. Gbogbo àwọn big men tá à ń rí gbòòrò yìí, gbogbo wọn ló ń mu gbó, wọn kò expose wọn ni. All these generals, all these military men, gbogbo wọn ló ń mu gbó. Big men wọ́n mu gbó. So èèyàn mu gbó yẹn ò ní any meaning, please.
Kò ní any meaning.
I'm watching your program now, but just be very, very plain. Don't take side, please. Thank you.
Ṣẹgbẹ́ lèyí, eléyìí sọ pé ẹni tó ń mugbó kò ní meaning. Ó dẹ̀ ní gbogbo èèyàn ni mo máa ń bú. Ẹ dákun torí Ọlọ́run. Ó ní táwọn èèyàn bá ti bá mi sọ̀rọ̀ ni máa ń bú wọn. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ kọ́ ni tó sọ yẹn, ní tí Ọlọ́run bá máa fi san ẹ́ lẹ́san lórí ẹ̀, yóò bá mi fi san ẹ́. Tó bá jẹ́ pé irọ́ ló pa mímí lórí pé tí èèyàn bá ti bá mi sọ̀rọ̀ mọ́ ni máa ń bú. O ò dẹ̀ lè mention pé ìgbà báyìí náà bẹ́ẹ̀ lẹ́bú lágbájá, ìgbà báyìí náà bẹ́ẹ̀ làmúta. Ìyẹn ò ní kí n stop bíbú Olúwo. Èmi ò kí ń hùwà ọmọ àlè lójú mi. Tiyín ó yẹ ká wo bẹ̀ dáadáa. Ẹni tó sọ̀rọ̀ last, ó yẹ ká mọ̀ bóyá lè yẹ òyìn, bóyá ìlú òyìnbó náà bí yín sí. Ó jọ pé ìlú òyìnbó ni wọ́n bí sí yín sí. Ẹ mọ nǹkan kan tí wọ́n ń pè ní culture and tradition. Ẹni yẹn ó fi ọ̀rọ̀ gún wọ̀ náà là. Tó bá jẹ́ pé ẹ̀yin náà ní àròjinlẹ̀, ẹ mọ̀ pé ó ti bú ẹ̀yin náà, àbí ó bú ọba Ògbómọ̀ṣọ́ ọdẹ lÓgbómọ̀ṣọ́ lẹ ti wá. Ó bú ọba Ògbómọ̀ṣọ́ náà, ó ṣe sọ yẹn, kò sí wà ní àwọn ọ̀rọ̀ tó máa sọ kò wá bóyá wàá pèsè kó ṣe dáadáa nítorí ó bú ọba ìlú yín. Ẹ̀yin èèyàn mi, mi ò bú ọba Ògbómọ̀ṣọ́. Màá sọ rí sí fún yín lálẹ́ yìí. Tẹ́ ẹ bá gbọ́ dáadáa, ẹ rí wípé fídíò kan wà tí mo fi condemn nǹkan tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń ṣe, pé ìmáàmù ó wà lábẹ́ ẹni tó ní ìlú ni. Ìlú ibi báyìí ìṣẹ̀lẹ̀ Lárúbáwá, Lárúbáwá ló dẹ̀ ń represent. Bàbá yẹn ló ń represent ìlú yẹn. Kò sí reason kankan fún ọ tó fi lè contest pẹ̀lú ẹ̀. Ẹ rí i pé mo wá sọ fún bàbá náà níjọ́ náà pé bàbá ẹ, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀yin náà ní kùdìẹ̀kudiẹ lọ́dọ̀ mi, ọ̀rọ̀ ọjọ́ mi nu. Àwọn tó bá wo fídíò yẹn, wọ́n á mọ̀ pé mo sọ bẹ́ẹ̀. Ṣe rí bàbá wa tí wọ́n jẹ ọba ní Ògbómọ̀ṣọ́, ẹlẹ́sìn ni wọ́n, ẹ̀sìn Kírísítẹ́nì ni wọ́n ń ṣe. Gbogbo ìgbà wọ́n dẹ̀ ń rí aṣíwájú wọn bọ́n ṣe máa ń rí yẹn. So ìgbà tán ṣẹ̀ṣẹ̀ jọba yẹn, mistake lè wáyé kán gbàgbé pé àwọn ò gbọdọ̀ kúnlẹ̀ fẹ́ nìkankan mọ́. Mistake yẹn lè wáyé torí bí wọ́n ṣe ń ṣe right from time nìyẹn. Kí dẹ̀ sí pé wọ́n ti pẹ́ lórí oyè yẹn tá a máa ní kò sí ẹni tí kò lè ṣe mistake. Wọn kì kábíyèsí yẹn ò kì í ṣe Ọlọ́run. Ṣé wàá rí rísì tí mi ò fi padà bẹ́ẹ̀ mọ́ ni mo fẹ́ sọ fún yín yìí. Láti gbọ́ náà, mi ò gbọ́ àìdáa kankan látọ̀dọ̀ ọmọ yẹn. Ọ̀rọ̀ chief imam tí wọ́n ń sọ, kábíyèsí kọ́ ló ní case kankan pẹ̀lú chief imam. Inú ilé yẹn ni wọ́n ti ń jẹ chief imam. Àwọn ará ilé yẹn dẹ̀ ní kí í ṣe mọ̀lẹ́bí àwọn, wọ́n dẹ̀ proof ẹ̀. So ṣé kí kábíyèsí wa lọ mú òun, kí kábíyèsí wa force wọ́ sí wọn lọ́rùn nù mọ̀lẹ́bí ẹ̀? So automatically, kò sí nǹkan tí kábíyèsí lè ṣe ju Kó gbà sí àwọn mọ̀lẹ́bí yẹn lẹ́nu lọ́gbà tí wọ́n ti proof ẹ̀ pé o kì í sára wọn, tí ẹ dẹ̀ proof ẹ̀ beyond reasonable doubt. Ẹ̀yin yẹn, má bínú torí Ọlọ́run pẹ̀lú òyìnbó kọ̀ọ̀kan yẹn. Ìkúkú ṣe pé mo kàwé, mi ò kà ju mẹ́fà lọ bọ́, ó ti mọ́ wa lára, ó ti mọ́ mi lára ńgbà lórí ọ̀rọ̀ fíìmù, ó ti mọ́ mi lára. Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ jẹ́ kí n sì máa fi kọ̀ọ̀kan kún, màá máa try láti correct ara mi lórí ẹ̀ títí tí ó fi padà sí mi lẹ́nu tán. Now, Kábíyèsí Ògbómọ̀ṣọ́, mi ì tí ì rí àìdáa kankan lọ́wọ́ wọn látìgbà yẹn. Mi ì tí ì rí nǹkan tí ọba Yorùbá máa ń ṣe tí wọn ò ṣe. Mi ì tí ì rí ìwà tí ọba Yorùbá máa ń hù tí Kábíyèsí Ògbómọ̀ṣọ́ ò hù. Therefore, tí a bá tiẹ̀ wá, táwa bá rí yẹn bíi mistake, tí wọn ò dẹ̀ ṣe àṣìṣe kankan mọ́ látìgbà yẹn, so èrò ọkàn yín ni kí n máa bú wọn? Bàbá tó ti correct rẹ̀, ṣé èrò ọkàn yín ni pé kí n máa bú wọn? Èmi ò rí bẹ́ẹ̀ yẹn, èmi ò gọ̀ bíi tiyín. Ẹ̀yin lẹ gọ̀. Ọmọ Ògbómọ̀ṣọ́ náà sì tún láti rẹ̀ gbọ́ ẹ tó gbìjà ọgbọ́n tó sọ. Kò rí bẹ́ẹ̀ yẹn dé. Èmi ò kì í ṣe ọmọ àlè, ọmọ ọkọ lèmi. Nílùú Ìbàdàn, mi ò lè fọwọ́ sí júwe ilé bàbá mi. Ibi tí máa dá ọkọ tí gbogbo yẹn máa rẹ́kọ̀n pẹ̀lú ẹ̀ ni. So Adéwálé Abdulrasaq sí lórúkọ mi. Wọn kì í wọ́n ń sọ àáfàá ní irú àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn. Orúkọ mùsùlùmí wọ́n sọ. Ó lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ máa ń pe, wọ́n máa ń sọ̀rọ̀ Ànábì Muhammed sallallahu alaihi wasallam. Èmi ò kéwú. Àwọn èèyàn máa ń pè ní Adéwálé. So tí n bá wá bá ànábì jẹ́ orúkọ pọ̀, inú ẹ bàjẹ́ sí ni. Inú ẹ bá bàjẹ́, lọ ra oògùn eku kó o gbé mu. So èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé orúkọ ànábì ni mò ń jẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ wà ní wọ́n gbà tí wọ́n ti ń gbàdúrà fún mi, tí wọ́n máa dárúkọ Adéwálé, tí wọ́n máa fi Adéwálé pe orúkọ ànábì Muhammad sallallahu alaihi wasallam. So now, bí ọ̀rọ̀ tí bàbá ṣe rí nìyẹn tí mi ò fi lè bú wọn, mi ò lè bú wọn. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, mo ní àwọn ọ̀rọ̀ kéékèèké kan tí mo fẹ́ bá àwọn àwa mùsùlùmí sọ. Kí ló dé táwa kì í rán tara wa, tó jẹ́ pé igun wa pa lórí, ó ń wòran àpá tí ń bẹ ń di ọ̀bọ, tó jẹ́ pé ajá wa ń sepin lójú, ó wá ní kí ni ikùn wa ní mú egbére, tí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀gbin wa fi ọdún 4 rìn ìjágbó kan, tó wá lálàǹgbá ò lè rìn? Ẹ dákun, ẹ kí ni ìtumọ̀? Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àìdá ló ń bẹ lọ́wọ́ ẹ̀yin mùsùlùmí oní alákatakítí. Wàláì, bẹ́ẹ̀ ẹ̀ sì yẹ lẹ́ni tó yẹ kán pè mùsùlùmí. Ẹ̀yin tíyàwó yín ń borí, ìyàwó yín tó ń ṣe ẹlẹ́hàá, tó ń lọ tọrọ owó, tí ń fi ẹ̀há, tó ń gbé ẹ̀há jàlíbábà lórí, tó ń lọ tọrọ owó, sọ́kọ wọn ti kú ni? Ṣe bẹ́ẹ̀ wà láyé? Ṣe bí owó tíyàwó yín bá lọ tọrọ yẹn náà lẹ́jọ́ fi ń jẹun? Ṣe wá lẹ́nu ọ̀rọ̀ ni? Kí lọ́lọ́run wá ṣe fún yín nídìí ẹ̀sìn mùsùlùmí? Torí pé ẹ finú kan sin Ọlọ́run, ẹ bá Ọlọ́run tó lọ́nà tó tọ́, ẹ bá Ọlọ́run rìn, ẹ bá ànábì Muhammed gangan sallallahu alaihi wasallam, ẹ bá fọ́lò ibi tó fọ́lò, ẹ wá dẹni tébi ń pa. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, nígbà tí ìyàwó yín bá ṣe gbé obì, gbé ata, gbé tòmátò lé ọmọ kéwú lórí lẹ tó lè jẹun, ẹ ṣe rán tara yín. Ọlọ́run tó wá rí ẹni tí kìí ṣe ẹ̀sìn Ìsìláàmù, tó jẹ́ Kìrìsìtẹ́nì lòun tàbọ́jẹ́ lẹ́bọ ni, tọ́lọ́run sì ń pèsè fún un, irú Ọlọ́run wo lẹ pọ̀ Ọlọ́run yẹn? Ṣé irú yín lẹ pé Ọlọ́run ni? Tó bá jẹ́ pé nípa abẹ́yẹn ṣe ń sọ̀rọ̀ ni, lẹ́yìn mùsùlùmí kò sẹ́ni tó yẹ kó rí ṣe mọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ẹ ní gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní yín, ẹ yáwó láti lọ Mẹ́kà ní orí burúkú wo ló bá yín débẹ̀ yẹn? Sànàbí lọ́rọ̀ yín bẹ̀yìn àbọ̀ lọ́hùn. Ọ̀pọ̀lọpọ̀ ní yín, tí wọ́n bá ti fún yín lówó Mẹ́kà, Ẹ ronú nǹkan míì mọ́, ẹ ronú pé àwọn ọmọ ìtìyàwó yín ó jẹ, ebi ó pàyàwó yín àtọmọ tẹ́ fi ti Mẹ́kà dé ni. Ẹ dákun, kí lè mú bọ̀ láti Mẹ́kà? Ẹ dákun, sí àdúrà tá a bá gbà nílé kò lè gbà àfi tá a bá dé Mẹ́kà? Ẹ mo fẹ́ kí àfáà kan jáde kó sọ fún mi pé gbogbo àfáà, gbogbo àwọn àdúrà tá à ń gbà mọ́sálásí tàbí àdúrà tá à ń gbà nílé wa kò lè ṣẹ àfi tá a bá lọ sí Mẹ́kà. Torí bóyá nàbí Muhammad ló sọ̀rọ̀ nípa rẹ̀ ní, bóyá Ọlọ́run ni, pé tí a bá ti ní ìdẹ̀rùn. Ọ̀rọ̀ tẹ́ sọ fún mi ló jẹ́ kí n rí ìpè. Ọ̀rọ̀ tẹ́ sọ fún mi òun ló jẹ́ kí n rí ìpè ìdẹ̀rùn yẹn. Tẹ́ bá ti ní comfort, mo fẹ́ pè tẹ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run sọ pé tẹ́ bá ti ní ìdẹ̀rùn, ẹ lè lọ sí Mẹ́kà. Kì í ṣe pọ́pọ́ ń dandan fún wa. Ẹ̀yin ó sì lọ. Ìyàwó yín tí ó bá lọ ṣe àgbèrè níbì kan, àti ìyàwó àtọmọ wọn ò ní jẹun. Ṣé ẹ mọ̀ pé gbogbo ègún èpè yẹn, ṣé ẹ mọ̀ pé orí yín ló wà ní ìyẹn alákatakítí mùsùlùmí? Nígbà kan wà tó jẹ́ pé iṣẹ́ tèmi ń ṣe, wọ́n máa ń bá àwọn ẹlẹgbẹ́ mi wá location ni. Ẹ dẹ̀ mọ̀ pé nínú iṣẹ́ mi, a máa ń lo ilé 10, a máa ń lo ilé 12, a máa ń lo ilé 15, a máa ń lo 20 ilé. Tá a lọ kọ́ gbogbo ilé yẹn fúnra wa ni. Ṣe bí a lọ bá àwọn èèyàn náà ní pé ẹjọ́, ẹ ràn wá lọ́wọ́, a fẹ́ lo ilé yín. Mo fi Ọlọ́run, mo fi Àlùkùránì, mo fi Àlùkùránì búra, mo fi Àlùkùránì búra. Tá a bá lọ sí ilé Christian 100 láti lọ tọrọ pàfẹ́ lólé wọn, tá a bá lọ lé Muslim 100 láti lọ tọrọ pàfẹ́ lólé wọn, even despite the fact pé a sálámọ̀ sí wọn, a dẹ̀ sọ orúkọ wa tó jẹ́ orúkọ mùsùlùmí, wàláì tàláì, tipátipá lẹ́ẹ̀ fi rí 40 nínú mùsùlùmí tí ó gbà kẹ́ wá lólé òun tàbí kẹ́ wá lo mọ́tò òun. Wàláì, tipátipá lẹ́ẹ̀ fi rí 7 sí 8 nínú àwọn Christian yẹn tí ò ní gbà kẹ́ wá lólé wọn. Mùsùlùmí lèmi o, nǹkan tí mo rí ni mò ń sọ o. Ẹ rí i pé mo ń sọ pé mo fi Àlùkùránì sẹ́lẹ̀ rí. Èmi máa ń bá àwọn ẹgbẹ́ mi wálé, màá bá wọn wá ilé tí wọ́n máa lò. Tá a bá ti ní déètì lọ́nà, màá ti lọ bá wọn ilé yẹn, ẹjọ́ wa fẹ́ wá lórí ilé yín jọba yìí o, ẹjọ́ wa fẹ́ wá lórí ilé yín bíbá yìí o, tá a fi rí àwọn ilé yẹn lò. Bàbá, mo sọ̀rọ̀ kan jọ́ sí ẹ̀yin lẹ́ ń kónira bá orílẹ̀-èdè yìí, ẹ̀yin lẹ́ ń kónira bá orílẹ̀-èdè yìí. Bí àwọn èèyàn kan sì kóra wọn jọ nù ṣọ́ọ̀ṣì rẹpẹtẹ nìyẹn. Ẹni tí ebi ń pa ẹbí ọmọ pa lọ náà ni, ẹni tí lówó ń bẹ̀ yọ ọmọ lówó lọ ni. Wọ́n dẹ̀ jókòó pa síbẹ̀, wọn ò ní í ṣiṣẹ́. Wàláì tàláì, ilé mi tí mò ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé kan wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn wa. Ọlọ́run gbọ́, everyday láàárọ̀ kùtùkùtù ni wọ́n ti jí mi sílẹ̀. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, gbogbo ọjọ́ yẹn ni wọ́n fi ń ṣèṣì. Wọ́n dẹ̀ máa lu ìlù tó jẹ́ pé gbogbo ará àdúgbò tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, wọn ò ní lè sùn. Ẹni tó bá sùn yóò jí pẹ̀lú ìlù àtorin tí wọ́n ń kọ. Gbogbo yín lẹ ti mọ̀ pé ẹ̀ ń ṣèṣì, ẹ dẹ̀ ti mọ táìmù tẹ́ ẹ bẹ̀rẹ̀. Tí ó dìgbà tẹ́ ẹ bá lùlù kí àwọn tí ó gbọ́ tó gbọ́ kí wọ́n tó máa bọ̀ láti ilé wọn ni? Tí ó dìgbà tẹ́ ẹ bá lùlù, ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ fi ẹnu yín sọ yẹn, Ọlọ́run ò lè gbà? Ìlù nìkan lọ́lọ́run fi lè gba àdúrà yín. Àwọn bẹ́ẹ̀ làwọn kiriyó, àwọn Christian bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ yín ń ṣe. Ìnira yìí náà ni ẹ dẹ̀ mọ́ àwọn èèyàn believe pé wọ́n ní láti máa wá sí church. Mọ èyí tó máa ń yà mí lẹ́nu jù fún ẹ̀yin Christian náà, mo máa yà síra wọn ni, tó máa ń mú bà mí lẹ́rù jù nínú ọ̀rọ̀ yẹn Christian náà ni wípé ẹ ṣe dáadáa. Ẹ̀yin pásítọ̀ ló yẹ kí ẹ máa béèrè owó direct lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ àwọn tí ò rí jẹ, tí ò rí mu, tí ẹni ẹ fẹ́ fà sínú ẹ̀sìn. Ọwọ́ wọn náà lẹ́yìn ó ti gbowó tẹ̀yìn ń ná. Ẹ máa bá wọn bẹ lọ́hùn. Ọlọ́run tí ẹ̀yin tẹ̀yin ń jẹ́ ká mọ̀ pé ẹ súnmọ́, Tí ẹ lè bá sọ̀rọ̀ pé kó drop owó sílẹ̀ láti sánmọ̀ fún yín kẹ́ ẹ mọ́ ṣiṣẹ́. Bàbá, wọ́n tó bá ṣiṣẹ́, ibi ó pọ̀ ọkùnrin nílùú òyìnbó, 1 hour àwọn olóhùn chọ́ọ̀chì tán bá tiẹ̀ lọ, àwọn náà dẹ̀ ń fowó ránṣẹ́ sí yín. Tó ẹ̀ sàmì pọ́lọ́n fẹ́ràn ẹnìkan jẹ́ nìkan lónìí, ẹ̀ sàmì pọ́lọ́n ò rí bẹ́yìn ṣe rí bẹ́yìn ṣe rí, ẹ̀ sàmì pé tínú Ọlọ́run bá dùn sí tí wọ́n ṣe, wọn ò ní máa rówó fi ránṣẹ́ sí yín láti ìlú òyìnbó. Àwọn á ṣe wàhálà bí ẹni máa kú, èyí ni wọ́n wà kó wọ́n fún. Ọlọ́run á yọ yín o. Ẹ wàá mọ wá lérí, àfi kẹ́ ẹ máa lérí sáwọn èèyàn. Èèyàn gbọ́dọ̀ ṣe mistake sọ nǹkan bóyá àti ẹ̀wà sọ ẹnìkan lórúkọ mùsùlùmí, wàhálà á dé. Mo mọ tójú wa ti rí sẹ́yìn lórí yẹn. Tá a bá ti sọ lórúkọ mùsùlùmí, ẹ̀ẹ́dẹ̀ mọ tí mùsùlùmí yẹn ṣe. Gbogbo àìdá aláyé, ṣé kò sí mùsùlùmí tó ń ṣe ni? Gbogbo tí jẹ́ àìdá, àbí sáà ti bá pásítọ̀ tó kó orí bá lọ́wọ́, orí àtọwọ́ tó kó lọ́ba nínú lórí íńtánẹ́ẹ̀tì yìí, àbá àti ìbá àfa bẹ́ẹ̀, àbá àti ìbá pásítọ̀ bẹ́ẹ̀. Tó tá a bá ti wá bá pásítọ̀, tá a bá ti bá àfa bẹ́ẹ̀, kí ni àpọ́nlé wo ló wá kù sára yín? Àfẹn tó bá ń ṣe dáadáa nìkan ló lápọ́nlé. Àpọ́nlé ìtọ̀dọ̀ ti wá fún yín gan ò tiẹ̀ ní mínì. Àpọ́nlé ìtọ̀dọ̀ Ọlọ́run ló important jù. Ẹni tó bá ń ṣe dáadáa nù yín, dandan ni kí ó ní àpọ́nlé látọ̀dọ̀ Ọlọ́run. Dandan ni kí Ọlọ́run ó gbé sípò tó bá yẹ. Ṣùgbọ́n ẹ fara ní àwọn èèyàn, fara ní wọ́n, fara ní wọ́n, fara ní wọ́n. Ẹ gbowó lọ wọn, ẹ fi kọ́ ilé iṣẹ́, ẹ lè gbà wọ́n síbẹ̀, ẹ lè gbà wọ́n mẹ́mbà chọ́ọ̀chì síbẹ̀. Èló lẹ́ẹ̀ máa fún wọn? Èló lẹ́ẹ̀ máa fún wọn? Bẹ́ẹ̀ kọ́ school, àwọn ọmọ ìjọ yín ò ní rí access. Mi ò sọ pé tẹ́ ẹ bá kọ́ school, kẹ́ ẹ ní káwọn ọmọ ìjọ máa lọ lọ́fẹ̀ẹ́, lọ sí school yẹn lọ́fẹ̀ẹ́. Mélòó nínú àwọn ọmọ ìjọ gan ni ó mú ọmọ ìwá sí school yìí? Àwọn olówó inú yín ò ní gbọ́mọ wọn wá. So ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tálíkà náà ò ní gbọ́mọ ẹ̀wà tọ́rọ́ mẹ́ẹ̀ tí wá school nìkan. Ṣùgbọ́n àwọn tó kù yẹn, bó tiẹ̀ jẹ́ òkè o, 20% nínú total amount tó yẹ kó san ńlá fún la fi ilẹ̀ fún. Irú ìgbà tá à ń sọ̀rọ̀ yẹn, ẹ sọ pé ẹ lè jáde pé, ah no, àwa náà appreciate àwọn tí wọ́n dá owó jọ tá a fi kọ́ school yẹn. Mi ò tí ì rẹ̀ kankan tó bá tó jáde sí mi tó sọ pé, ah, 10% la máa ń dín àwọn ọmọ iléèwé yẹn. Mi ò tí ì rẹ̀ kankan tó jáde tó wá bá mi sọ. Now, àwọn mùsùlùmí náà, wọ́n àwọn alákatakítí mùsùlùmí, ẹ kàn rí tí wọ́n kàn máa pa yín kékeré káàkiri, wọ́n mọ̀ forí lórí bẹ́ẹ̀ tí wọ́n wà lára wọn. Àáfàá Ṣítù tó ń kọ̀ndẹ́ẹ̀mù gbogbo mùsùlùmí tó ti kú, pérò náà ni wọ́n. Àwọn tí ẹ tó ń gbéga, àwọn tá a tó ń fún ní àpọ́nlé nídìí ẹ̀sìn mùsùlùmí lónìí, gbogbo wọn ló ṣépè fún, ọlẹ́ni náà ni wọ́n. Àti ẹ̀wà mọ̀ bọ́yá dádì ẹ̀ lọ dáná, àti ẹ̀wà mọ̀ bọ́yá pálọ̀ dádì ẹ̀ níná yẹn wà tó jẹ́ òun ló máa sílẹ̀tì àwọn èèyàn tó máa wọná. Àmọ́ yẹn, ẹ̀yin mùsùlùmí, kí lẹ ṣe fún? Kí lẹ ṣe fún? Ebi káníkù yín bẹ̀rù náà ni. Mélòó ni yín ló lè jáde? Ẹ mọ̀ pé yóò tó fẹnu bàtẹ̀yìn náà jẹ́. Ẹ lè jáde náà. Báwa bá wá ń jáde, tá a bá ń sọ èyí tó jẹ́ òótọ́ báyìí, ewu làbùrọ̀ fẹ́ para yín? Kí lẹ fẹ́ para yín fún? Kátiẹ̀ ní ẹ gẹ́gẹ́ bí ìlànà kéwú tàbí gẹ́gẹ́ bí àfáà tẹ́ ẹ jẹ́ lórí ẹ̀sìn tí à ń ṣe pẹ̀lú yín, tẹ́ ẹ bá wá rí nǹkan tó jáde bù, kí ló mú yín tẹ́ ẹ̀ ní lè farabalẹ̀ fún wa? Ọmọ ẹgbẹ́ wa, wọ́n máa ṣe nǹkan, á wà á pè yín pé kẹ́ ẹ wá ṣe wá sí fún wa, ẹ wà á máa condemn wa, gbogbo nǹkan lẹ́ẹ̀fì condemn wa. Bẹ́ẹ̀ 200% nǹkan táwa ń ṣe yẹn, ó ń tọwọ́ yín jáde. Èmi á máa béèrè pé, ah, nígbà táwọn afáà yìí sọ̀rọ̀ báyìí, ṣé àwọn ọ̀rá àfáà tó ń ṣe bẹ́ẹ̀ ni? Kí ló dé àwọn generalize ẹ̀? Kí ló dé tí wọn ò mọ generalize ẹ̀?
Ẹ búbúbúbú ń jọ sí ọjọ́ kan wà tí bọ̀bọ̀ tí mo dákọ̀ yìí, Saheed Shittu, ó ń gbà tó bú gbogbo èèyàn tán. Mo wà lọ́dọ̀ brọ́dà mi kan, àáfàá kan ní Bàrígà. Mo wà lọ́dọ̀ wọn níjọ́ tí ó pe àáfàá yẹn. Ok, ẹ jẹ́ n pè wọ́n ní bàbá Bàrígà, bàbá Bàrígà, ẹ jẹ́ kí n pè wọ́n bàbá Bàrígà. Mo wà lọ́dọ̀ bàbá Bàrígà níjọ́ kan ní Shittu pè wọlé sórí aago wọn, yóò bi wọ́n léèrè pé ẹ gbọ́, ẹ̀ ń tẹyàn rìn. Wọ́n sọ fún hóhà pé àwọn ń tẹyàn rìn. Kí ni tiẹ̀ pẹ̀lú yẹn? Àárín àwọn àtọlọ́run àwọn gún. Ìsì tí wọ́n fún jọ́ náà lọ́ọ̀ nìyẹn. Wọ́n bínú sọ̀rọ̀ sí, wọ́n bínú sọ̀rọ̀ sí. Ṣé wọ́n lọ́lọ́run àwọn ni àbí wọ́n lànàbí táwọn ń tẹ̀lé? Kí ni tiẹ̀ ṣe le tó bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ bàbá ń Bàrígà òun náà, ó sì ń fọ́pọ̀lọpọ̀ nù yín lásán ni pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ló ń tẹyàn rìn yìí, ó ń tẹyàn rìn. Ọlọ́run dẹ̀ ń ṣe. Ṣé bí bàbá ń Bàrígà yìí náà ni brọ́dà mi kan tó ń kọrin mùsùlùmí, tó ń fi orin mùsùlùmí dá wa lára yá. Ṣe bí ilé ayé yìí náà lẹ́wà nígbà tó sọ pé òun ti lọ sí gbogbo ibikíbi láyé òun. Àfáà Saoty àbí Alhaji Saoty ní kí n pè wọ́n. Ṣé bí àwọn àfáà kan ni wọ́n sọ fún pé kò lè soríire, pé o ò lè soríire mọ́ láyé? Ó fẹnu ara ẹ̀ sọ́nà. Gbogbo àwọn àfáà tí wọ́n sọ pé kò lè soríire mọ́ láyé, ṣé bí bàbá ń Bàrígà yìí lọ sọ fún pé kó máa bọ̀, oríire rẹ̀ pọ̀, ó sì soríire ìdọjọ́ alẹ́ ni. Ọ̀dọ̀ bàbá ń Bàrígà yìí ló lọ tí Ọlọ́run lò tó sọ Alhaji Saoty di nǹkan tó dà lẹ́nu. Alhaji Saoty ọ̀lọ́wà ń wúlò fẹ́rú fọmọ yẹn. Yóò wá síbi pátí wa, yóò fi orin ṣe àkàwé fún wa, yóò fi orin tọ́ wa sọ́nà. Níjọ́ tí màá kọ́kọ́ nífẹ̀ẹ́ wọn láyé, níjọ́ tí màá kọ́kọ́ nífẹ̀ẹ́ wọn, mo wà nínú mọ́tò ọ̀rẹ́ mi kan ni mò ń gbọ́ ibi tẹ́ ẹ lé wa dé yìí, ọpẹ́ ló já sí, àwa ò mọ̀ pé bẹ́ẹ̀ ni ká tó sáré, bẹ́yìn bá mọ̀ pé bẹ́ẹ̀ ni ẹ ò ní lé wa. Ẹni tó bá mọ ọ̀rọ̀ gbọ́, tó bá jẹ́ ọmọ Yorùbá tí ìsọ máa lè, yóò rí pé ọ̀rọ̀ yẹn tóbi jù, ọ̀rọ̀ yẹn tóbi jù. Gbogbo ìgbà tí wọ́n lé òun, ó ń sáré ni. Ṣùgbọ́n táwọn tí wọ́n ń lé yẹn, tí wọ́n bá mọ̀ pé ibi ayọ̀ làwọn ń lé lọ yìí lọ́dọ̀ bàbá Bàrígà, táwọn tó ń tọ́ sá lọ yìí, ibi ayọ̀ mọ́ ni, wọn ò ní lè. Ìwọ Ọlọ́run, ogun tí ò ní rí mi pa, tí ó lé mi débi ayọ̀ mi, Ọlọ́run jí kógun náà wáyé, tó jẹ́ pé yóò lé mi débi ayọ̀ mi, tí ayọ̀ mi ó sì tẹ̀ mí lọ́wọ́, kọ́lọ́n jẹ́ irú ogun bẹ́ẹ̀ wáyé. Irú ogun tí bródà mi Saoty jà nìyẹn. Ẹni tẹ́ ẹ̀dẹ̀ ló ń tẹ́yìn rìn yìí náà, òun náà lọ́lọ́run lò fún. Èèyàn mélòó lọ́lọ́run ti gbà lò láti ara àti yín? Ẹ dákun, èèyàn mélòó ló ti jí èèyàn látara yín? Èèyàn mélòó ló ti jẹ́ náà? Èyí lẹ́ẹ̀mọ́ á sọ̀rọ̀ àwọn tó ń tẹyàn rìn, àwọn tó ń tẹ kinní kan. Kí n tiẹ̀? Tá ni wọ́? Tá ni wọ́? Tá ló ń gbìjà gan? Representative ta ni ẹ́ ní ọ̀la òde yìí? Ṣe ẹ rí i pé fídíò tó wáyé lẹ́yìn ilé tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀rù Ọlọ́run ó bà yín, torí mò ń gbé àáfàá kan bọ̀, kì í ṣe àwọn àáfàá ẹ̀rẹ̀hẹ́ o. Ayé rẹ̀ mọ̀mọ́ rẹpẹtẹ, ṣùgbọ́n mo mọ̀ pé látòrí ibi táyé ó ti mọ̀ wọ́n rí, torí n tó ń jáde lẹ́nu wọn, ẹ̀rù Ọlọ́run bà mí. Wọ́n ti bá mi sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀ bíi 1 hour 15 minutes. Mo lè sọ pé mo nídìí irú wọn láti lò. Wọ́n dẹ̀ agree pé Ṣàgámù làwọn wà, ṣùgbọ́n àwọn wà sí Ìbàdàn wà bá mi. Wọ́n ń bọ̀ láàárọ̀ ọ̀la. Mo máa wá interview ntẹ́yìn olórí burúkú alákatakítí tẹ́ ẹ fi ń ba ẹ̀sìn Ìsìláàmù jẹ́, tàbí tẹ́ ẹ fi ń lé àwọn èèyàn kúrò nínú Ìsìláàmù. Wọ́n wà á tọ́ wa máa yẹn wà á tọ́ wa sọ́nà lórí ẹ̀.
Nàìjíríà kan náà ti kéwò, ilẹ̀ Lárúbáwá náà ti kéwò, ilẹ̀ Lárúbáwá gangan náà ti kéwò. Ṣùgbọ́n wọ́n sọ̀rọ̀ débi pé ẹ̀rù Ọlọ́run sì bà mí. Ẹ má jẹ́ kí n tí ì gbójú tó bá di lọ́la. Ẹ fídíò yìí, fídíò tí wọ́n ní ó tẹ̀lé eléyìí pẹ̀lú ògbọ́n náà, fídíò tí wọ́n ò ní ó tẹ̀lé eléyìí. So ẹ wàá rí i pé àáfàá ju àáfàá lọ. Ẹ rí i wípé àwọn aládàánwò àáfàá wọ́n pọ̀, wọ́n pọ̀ gan-an. Àwọn èèyàn kan wà tí wọ́n máa ń gbóṣùbà fún gan. Ẹ wo bàbá wa Akéwùgbà Gold. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bú Akéwùgbà Gold tó, ó tún ń lo òkè sí ni. Mo mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti sọ lójú mi rí tí Akéwùgbà Gold ṣe fún wọn. Àwọn yẹn wọ́n tó mú owó wọn, wọ́n fi ń gbé èèyàn dìde ni. Èèyàn mélòó ni ìwọ fowó tiẹ̀ gbé dìde? Àfi kó o condemn, àfi kó o condemn èèyàn. Irú Akéwùgbà Gold só tún yẹ kẹ́ ẹ máa bu àwọn èèyàn tí wọ́n ń jẹ́ ká mọ̀ pé ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan nìyẹn. Síbẹ̀síbẹ̀ tó ń condemn ẹ̀ náà ni. Alhaji Àmì Ọlọ́run lẹ́kọ̀ọ́, àtìgbà tí wọ́n ṣé ò ti wà kékeré ni mo ti ń tẹ̀lé wọn. Tẹ́gbẹ́ tí wọ́n bá fi tẹ̀síbá rẹ kọ́ ọrùn, yóò fẹ́ máa kanlẹ̀. Wàláì tàláì símọ́bìláì làsíláwà, ẹ̀ ní gbọ́ ọ̀rọ̀ aburú lẹ́nu wọn. Ṣé ò Jamiu kò dẹ̀ dúró níwájú bàbá ẹnìkan kọ́ kéwú. Wàláì kò dúró níwájú ẹ̀dá Ọlọ́run kan kọ́ kéwú. Ibi tẹ́yìn ó ti mọ̀ pọ́ lọ́n jù yín lọ nìyẹn. Ẹni tí ò dúró kéwú níbì kankan, tọ́lọ́ ń dẹ̀ fi gbogbo ìmọ̀ kéwú yé, tí ó sì kúrò nílànà Ọlọ́run yẹn. Wọ́n sọ pé àwọn náà kọ́ àwọn ọjọ́ tí mo interview wọn, ọjọ́ tí mo pè wọ́n, tí mo bá wọn sọ̀rọ̀, àwọn náà sọ wípé Ọlọ́run sọ wípé ẹ má bú olórí wọn, torí àwọn náà ó bú olórí yín. So gbogbo àwọn tí wọ́n bá bú Ànábì Muhammad tàbí tí wọ́n bá bú ẹ̀sìn Islam, àwọn olórí burúkú kan ní fà á. Torí tí ẹ bá sin ẹ̀sìn Islam bó ṣe yẹ kéèyàn ó sìn, ẹ mọ̀ pé ẹ̀sìn àsìnlá ni, ẹ mọ̀ pé kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan. Bàbá wa kan wà níwò, wọ́n máa ń lo láwàní. Láwàní wọ́n máa ń tóbi báyìí, mi fẹ́ dá orúkọ tí ò ń sorúkọ wọn. Láwàní wọ́n tóbi báyìí. Èébú lẹ̀ ń bú wọn. Bàbá yẹn dẹ̀ ń ṣe rere, ó tó ń bòyín lásán ni. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn ni mo ti gbọ́ ń pa wọn. Bàbá yẹn tó ń bòyín lásán ni. This is a man tó jẹ́ wípé mọ́sálásí tí wọ́n ti kọ́ ọ́ lẹ̀ for years, pẹ́ nìkan kan ò ní débẹ̀ kírun, tẹ́nìkan kan ò ní débẹ̀ kírun. This man led them to that mosque. Àwọn èèyàn bẹ̀rù lórí torí wọ́n ti fi nǹkan halẹ̀ mọ́ wọn gan. This man led Muslim to that church. Àdẹ̀gbọ́pá burú ṣẹlẹ̀ sí to that mosque, sorry, lọ sí mọ́sálásí yẹn. Àdẹ̀gbọ́ pé aburú ṣẹlẹ̀ sí ẹnìkankan lẹ́yìn wọn. Àwọn èèyàn tó ń ṣe tọ́lọ́hun nìyẹn. Torí àwa Yorùbá máa ń bẹ̀rù, ah, wọn lẹ́ni tó bá wọnú mọ́sálásí yóò kú ní o, ẹni tó bá wọnú mọ́sálásí yóò ṣèkínní kan ní o, torí ìjà ni wọ́n fi filẹ̀ bẹ́ẹ̀. He led everybody to that mosque. Ẹ má bínú o pé mo tó ti ń ṣèbọ̀ ẹjọ́ torí Ọlọ́run. Ó ṣe aṣíwájú gbogbo àwọn mùsùlùmí lọ sínú mọ́sálásí yẹn, wọ́n dẹ̀ lọ kírun bẹ́ẹ̀ jọ náà. Àdẹ̀gbọ́ pé nìkan kan kú, àgbọ̀ pé nìkan kan rùn. Àwọn tó ń ṣiṣẹ́ Ọlọ́run nìyẹn. Síbẹ̀síbẹ̀ èébú lẹ́ẹ̀ máa bu. Síbẹ̀síbẹ̀ ó ń gbowó, ó ń fún yín lówó oúnjẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń kọ̀ndẹ́mù ẹ̀, ẹ̀ kú òlójú kan. Gbogbo àfáà tẹ́ bá rí i pé ó ń ṣe rere, èwo ni ti yín láti bú wọn? Ìwọ jókòó ka ojú kan náà, o ò ṣe rere, o ò ṣe kan, àfi kéèyàn sọ̀rọ̀ kó o takò, àfi kéèyàn sọ̀rọ̀ kó o bú.
Tó wá láǹfààní ẹ̀, kí ló ń ṣe ilé ayé? Tó bá jẹ́ pé o ò ní làákàyè kankan àfi kó búyàn. Bàbá tèmi náà wà nù wọn, bàbá mi wà nù wọn. Ó tó kẹ́nìkan. Ah, mo ti gbàgbé orúkọ Aláàjì yẹn, bọ̀ àwọn ni wọ́n fi ṣe mufti Ìlọrin. Bàbá pupa dáadáa tó fine, tó jẹ́ pé ó fine bí òyìnbó ni. Ọlọ́run máa fún lẹ́wà yẹn ni. Ó dẹ̀ jẹ́ aṣojú Ọlọ́run, ó dẹ̀ méèkì ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sọ di èèyàn, kò dẹ̀ ní jáde kó wá sọ. Síbẹ̀síbẹ̀ ẹ̀ ń condemn ẹ̀ ni, ẹ̀ ń condemn bàbá tó ń ṣe dáadáa yẹn ni. Tó bá ti sọ nǹkan kan, ẹ̀ ló ti dẹlẹ́bọ o. Tó bá ṣe eléyìí, ẹ̀ ló ti dẹlẹ́bọ. Bẹ́ẹ̀ èyí dẹ̀ ń rú ẹbọ gangan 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 tẹ̀ ń gbé bọ̀rọ̀ sórí ìta mẹ́ta. Òru lẹ máa fi bojú. Àwọn èèyàn tó wá jẹ́ pé tínú bá ń rùn yàn, wọ́n mọ ewé táwọn lè sọ pé kó já lọ já ewé báyìí, wọ́n ti ṣẹbọ nìyẹn lójú yín. Gbogbo èèyàn tó bá kú nítorí ẹ̀ fún wọn láǹfààní láti lọ sí hospital lọ mójútó ra wọn, gbogbo ẹ̀ṣẹ̀ wọn ọ̀run yín lọ́wọ́, Ọlọ́run ó bi yín. Gbogbo ẹ̀ṣẹ̀ wọn Ọlọ́run ó bi yín, torí pé hospital tẹ́ padà mú wọn lọ́gbà ẹ̀ bá ṣe ṣe tágbà yín ọ̀ka, ewé tó ń já nínú igbó yẹn náà ní ń papọ̀ tí wọ́n ń refine tó fi ń di oògùn tí wọ́n fún wọn. Èyí ò máa sọ pé ewé àti egbò èèwọ̀ ni, ẹ̀dẹ̀ ń jẹ̀fọ́, ewé lẹ̀fọ́, ẹ̀dẹ̀ ń jẹ ewédú, tí kìí ṣe ewé ni ewédú ni, ẹ̀ ń jẹ ilá. Tí gbogbo àwọn nǹkan ẹ̀ tó yẹ kẹ́ ẹ máa jẹ ni, tí ì bá jẹ́ pé ẹ̀rọ orí. Ẹ wo ẹ̀yin mùsùlùmí gidi, ẹ̀yin kọ́ ni mo bá wí o. Kò sẹ́ni tó bí yàrá ìyá mi tí máa bá ẹ̀yin mùsùlùmí gidi wí, torí mùsùlùmí gidi wà. Mo ní àwọn kan lọ́wọ́ tó jẹ́ mùsùlùmí gidi. Wàláì wàláì, ṣé Jamiu, mo lọ sọ́dọ̀ wọn jọ kan, wọ́n dẹ̀ ṣe àdúrà fún mi. Kí n tó délé, ẹnìkan lè 500,000 tàbí lọ́rẹ̀. Ìjẹ́ tá à ń wí, gbogbo tó wà ní àkáǹtì mi ò pé 3,000. Mo lọ sí ọ̀dọ̀ Shehu Jamiu, wọ́n dẹ̀, mo dẹ̀ ní, ah, Shehu, ọkàn mi sọ pé kẹ́ ẹ ṣàdúrà fún mi ni o, nǹkan lé o. Shehu dẹ̀ gba àdúrà fún mi, kò tutọ́ lé mi lórí o, kò fún mi lómi o, kò fún mi ní hàǹtú o, kò fún mi ní tíra o. Ó ṣe àdúrà fún mi, èmi náà mọ̀ pé ó ṣe àdúrà yẹn tẹ̀mítẹ̀mí. Mo dẹ̀ kú òun bẹ́ẹ̀ kí n tó dé ilé. Ilé wọn ò jìnnà sí ọ̀dọ̀ wa ní mìíràn o, ó kàn jẹ́ the other side of the road nílé tí wọ́n wà, nígbà tí wọ́n wà right side, tí wọ́n wà left side náà. Wọn ò tẹ̀lé mi lọ́lé o. Tá a máa ní bóyá ẹnìkan ló fáwọn olówó tí wọ́n wá fún mi ń bẹ̀. Àdúrà tí wọ́n ṣe fún mi ń jọ yẹn, ẹ̀rù bà èmi náà. Ìrètí tí Ọlọ́run gbàgbà àdúrà yẹn kò yé mi, torí pé ó túmọ̀ sí pé Ọlọ́run ló sọ fún mi pé lọ bá lágbájá. Mo dẹ̀ lọ bá wọn, wọ́n dẹ̀ gbàdúrà fún mi. Èmi máa ń gbowó lọ́wọ́ wọn, máa ń fún mi lówó, àwọn gangan máa ń fún mi lówó. Ṣùgbọ́n ọjọ́ yẹn, owó kọ́ mo lọ tọrọ. Ṣé Jamiu, ọkàn mi sọ pé kẹ́ ẹ gbàdúrà fún mi ni mo lọ sọ wájú wọn. Mo dẹ̀ bá ìyá wọn lára àdìjọ náà. Wọ́n dẹ̀ ní kí n jókòó ti àwọn, wọ́n ní kí n jókòó ti àwọn lẹ́gbẹ̀ẹ́ gangan. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ àdúrà tá a wí. Àdúrà yẹn, gbogbo ẹni tó bá gbọ́ gan ó ti mọ̀ pé yóò gbà. Ni wàá délé tán, tẹ́nìkan fi bọ̀ mí 500,000, 500. Ìgbà tí mò ń wí ti kí n tó kó wá sí Ìbàdàn ni o. Mo ti kó wá sí Ìbàdàn about 14 years ago. Kẹ wá yọ 14 years lọ́jọ́ orí Shehu Jamiu, kẹ wo bí wọ́n level bí wọ́n ṣe máa mọ́ ń gbà náà. Mi ò kí ráyè lọ́dọ̀ wọn lásìkò yìí ni, ṣùgbọ́n mo mọ̀ pé ẹni Èkó tí ń bá lọ sìn, máa dọ́dọ̀ wọn. Wọ́n máa lọ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò kí wọ́n sọ̀rọ̀ fún àwọn alákatakítí ẹ̀sìn tí wọ́n ń lé àwọn èèyàn kúrò nínú ẹ̀sìn mùsùlùmí. Gbogbo ìwọ tó èèyàn bá ti ọwọ́ rẹ kúrò nínú ẹ̀sìn mùsùlùmí, Ọlọ́run ó fìyà rẹ̀ jẹ ọ́, torí Ọlọ́run ò mú ẹ̀sìn yẹn lélẹ̀. Ànábì Muhammad sallallahu alaihi wasallam kò mú lélẹ̀. Gbogbo ìwọ̀sí táwọn èèyàn máa ń fi hàn wọ́n ní ẹnìkan ti fa irùngbọ̀n rẹ̀ tó ń làágùn, táwọn sàbí ẹ̀ wò tó lè sọ fún mi pé kàn filẹ̀. Àwọn àáfàá tí jẹ́ àáfàá, mo sọ fún yín pé lẹ́yìn prógámù eléyìí tí ẹ fẹ́ wò yìí, àwọn àáfàá tí jẹ́ àáfàá tọ́lọ́ ń pè ní àáfàá, òun lè máa rí next. Màá dẹ̀ fẹ́ gbogbo kódà màá gba nọ́mbà wọn so that tí nǹkan bá rú wa lójú, á lè béèrè. Wàláì, mi mind béèyàn bá send owó sí wọn, mi mind ẹ̀, Ọlọ́run, torí n tẹ́ ẹ máa gbọ́ ní ẹnu wọn, ẹ̀rù Ọlọ́run máa bá kálukú. Wọ́n ti bá mi sọ̀rọ̀ ni, kì í ṣe pé bóyá mo kàn ń pọ́n wọn lé. Wọ́n ti bá mi ìdẹ̀fẹ́ kó jẹ́ pọ̀rọ̀ yẹn lásán ni mo gbé jáde. Mo fẹ́ kí àwọn náà jókòó báyìí. Tí n bá gbé ọ̀rọ̀ yẹn lásán gígan jáde, ẹ fẹ́ lè máa bú mi, ṣé mi gbé mi ṣépè pé kí ló tí mi ò lọ sọ́dọ̀ wọn kí n lọ interview wọn. Ṣùgbọ́n àwọn fúnra wọn volunteer pa wọn ń bọ̀ lọ́la, wọ́n dẹ̀ wà máa dẹ̀ record wọn títí ọ̀túnla. Pẹ̀lú ògo Ọlọ́run, yóò ti wá sí ojú wòran yín. Bàbá tí èmi gangan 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 ní Ìbàdàn, bàbá mi Muideen Ajani Bairo, bàbá alálùbáríkà, bàbá tèmi nìyẹn, bàbá tèmi ń bàdàn nìyẹn. Kí Ọlọ́run Elédùmarè kó bá mi ṣe dáadáa fún wọn ju bọ́n ṣe wà lọ. Bàbá ń bóyàn mọ́tò ṣeré ni, kí làwọn ọ́fíìsì bàbá bọ̀ olóríṣiríṣi mọ́tò tó ti ń pọ̀ lé, máa fáwọn èèyàn, máa fáwọn èèyàn. Sàká tí bàbá yẹn ń yọ, irú wa pẹ̀lú àwọn tí wọ́n ń yọ sàká fún, because gbàtà ẹ bá lọ sọ́dọ̀ wọn, tá a bá lọ wá sí tí bàbá tẹ̀ tó ń súré rún owó wọn mi lápò láìsí pé wọ́n bá wọn jókòó aláàfáà tí kì í dẹ̀ ṣe àwọn èdè ìtọrọ owó tiwọn. Tẹ́ ẹ bá fún wọn, wọ́n máa ń gbà ó bọ̀kan jókòó, wọ́n á ṣe wá sí, wọ́n á sọ ẹ ó ka àsìkò owó dídá. Bàbá òun ò ní báyìí ṣe, wọ́n ń ṣe wáàsí tiwọn lọ ni. Wáàsí wọn lè máa ta ẹ́ lára o, but bí wọ́n ṣe ń sọ àléébù tó wà lára àwa èèyàn, bẹ́ẹ̀ náà ni wọ́n máa sọ àléébù tó wà lára àwọn mùsùlùmí, àwọn àfáà. Bọ́ ẹ̀yin ò ní sọ, ẹ kàn sójú kàńtàkàńtà lẹ́ẹ̀mọ̀ condemn gbogbo nǹkan tí ó jẹ́ ìlànà ẹ̀sìn. Mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí náà ti sá kúrò nínú ẹ̀sìn, ẹni rọrí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, tí ò bá jẹ́ àwọn NASFAT yẹn táwọn náà dá àríyá sílẹ̀ tẹ́lẹ̀ pé àríyá làwọn ọmọ wa wá lọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì, táwọn náà fi jáwé ìjókòó jẹ́ àríyá tó ń ṣe mẹ́rin gan kò tó ètò wọn ṣe ní ilé kéwú wa. Àwọn náà jó, wọn á kọrin, wọn á ṣe gbogbo ẹ̀, wọn á forí yin Ọlọ́run. Lọ́dọ̀ ẹ̀yin kan náà kò tún tọ̀nà náà ní o, kò tún ní tán ṣe yẹ́rọ̀ tó tọ̀nà náà lójú yín. So ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí n jẹ́ kí kinní ìgùn lágùn jù. Mo kí bàbá wa Saoty, Ọlọ́run máa gbé ọwọ́ yín sókè. Ẹ má bá wọn dìtẹ̀ o. Gbogbo ń tẹ̀ ṣe, ẹ máa ṣe lọ. Tí tó bá jẹ́ pé kò tẹ́ Ọlọ́run lọ́rùn ní ẹ̀ní wà kò tẹ́ wà lẹ́nìí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó ń criticize yín, tí bẹ́ẹ̀ ń fún wọn lówó náà ni, bẹ́ẹ̀ ń tó ń fún wọn lówó last náà ni. Ẹ jẹ́ wọn máa criticize yín, kẹ́yìn máa lówó lọ. Alhaji Saoty, ẹ ní padà sẹ́yìn láéláé, nítorí pé ẹ tiẹ̀ jáde, ẹ sọ bí àwọn èèyàn kan ṣe condemn yín pé ẹ lè jẹ́ nǹkan kan mọ́ láyé. Ẹ lọ sọ́dọ̀ àfáà, ó sọ fún yín. Ẹ lọ sọ́dọ̀ àwọn Muslim, wọ́n sọ fún yín. Ẹ lọ sọ́dọ̀ àwọn Christian, wọ́n sọ fún yín pé ẹ lè jẹ́ èèyàn. Bàbá ń Bàrígà wa ní kẹ́ ẹ máa bọ̀ pé ẹ jẹ́ èèyàn, pé ìràwọ̀ yín máa tàn kọjá bó ṣe yẹ. Ẹ lè mọ́mọ́ ìràwọ̀ yín tàn o, Ẹ ní ìràwọ̀ tó dáa o. Ìràwọ̀ yín tàn gan ni o. Wàláhì, ìràwọ̀ yín tàn. Mo fẹ́ kí bàbá mi tí wọ́n fi ṣe mufti ní Ìlọrin, bàbá dáadáa tó fàìn burúkú burúkú yẹn, tẹ́ ń condemn yẹn, tí ń ra mọ́tò fún yín, tí ń kọ́lé fún yín, tí ń fún yín láṣọ yẹn, ẹ ti gbàgbé, òun náà ni mò ń sọ. Bàbá, bẹ́ẹ̀ tí ń ṣe ni ẹ máa ṣe pẹ̀lú ògùn Ọlọ́run. Bẹ́ẹ̀ tí ń ṣe ni ẹ máa ṣe o, torí mo máa ń listen sí àwọn wáàsí yín. Ẹ̀yin èé parọ́. Ẹ sọ̀rọ̀ míì, àwọn míì ò tún máa pè yín lẹ́lẹ́bọ. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ bó ṣe rí nìyẹn. Bàbá, ẹ má listen sí anybody o. Ibi tẹ́yìn ń bá ẹ̀sìn Islam yẹn lọ ní kẹ́ ẹ máa bá lọ, torí ọ̀nà tẹ́ ń bá lọ, ọ̀nà tí a fi máa jèrè ọkàn àwọn èèyàn wọlé nínú Islam ni. Abẹ́rẹ́ ìwé tó ní èmi ń condemn Islam, tó ní Islam gangan ni mi ò fẹ́ràn, Islam gangan ni mo lòdì sí. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí, Ọlọ́run ó ṣe ìdájọ́ láàrin èmi pẹ̀lú ẹ̀. Ẹjọ́ kan ṣoṣo tó sọ yẹn, Ọlọ́run ó ṣe ìdájọ́ tó le láàrin èmi pẹ̀lú ẹ̀. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí, Ọlọ́run á gbé ẹ ga. Wàláhì, ó tún máa ga sí ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bẹ́ẹ̀ kọ́ lórí, tó jẹ́ pé mi ò hate ẹ̀sìn mùsùlùmí bí wọ́n ṣe sọ yẹn, wàláhì, Ọlọ́run máa gbé mi ga gbogbo gbà ni. Ọlọ́run máa gbé mi ga gbogbo gbà ni. So mi ì fẹ́ ṣépè fún ẹ, ṣùgbọ́n mo fẹ́ kí Ọlọ́run dájọ́ láàrin mi pẹ̀lú ẹ. Mo fẹ́ kọ́lọ́run san ẹ̀san kálukú fún lórí ọ̀rọ̀ tó sọ wípé ẹ̀sìn Islam gangan ni mo wá condemn yẹn. Kọ́lọ́run san ẹ̀san ẹ̀ fún ẹ. Àfi tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni bó ṣe wí yẹn lórí. Tí ò bá rí bẹ́ẹ̀, mo fẹ́ kí Ọlọ́run bá mi san ẹ́ ní ẹ̀san tó fi mọ̀ wípé ó fẹnu kọ, tó fi mọ̀ pé ó fẹnu kọ. Èmi ń pè yẹn wọnú ẹ̀sìn Islam ni o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti jáde ń bẹ̀ nínú ọ̀rọ̀ tí mo bá ń sọ, wọ́n á padà síbẹ̀, torí pé ńgbà tẹ́yìn ò sọ̀rọ̀, èyí tó yẹ kí ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Wọ́n ti gbàgbọ́ pé bí àwọn wèrè kan ṣe ń báwọn wèrè kan ṣe ń pariwo ẹ̀sìn Islam yẹn, bí wọ́n ṣe ń ya wèrè wọn fáwọn èèyàn lórí ẹ̀sìn yẹn, wọ́n á rò pé bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀sìn yẹn rí. Ẹ̀yin tó yẹ kí ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ nítorí kán mọ́ bu yín. Ẹ ṣe sọ̀rọ̀ tí kí wọ́n bu yín. Gbogbo àwọn tó ṣe wọ́n ń bú bàbá mi Àjàní Bello náà, wọ́n ń bú àwọn náà náà. Kí lè bú yẹn wá sí lára wọn? Gbogbo bàbá yìí tí ẹ fowó rẹ̀ ra mọ́tò, wọn máa ń wá bọ̀ wọn ni, wọ́n ń bù wọn mọ́tò sí rẹ̀ ni. Tòṣẹ́ tó wá gbé mọ́tò wá, ṣé kò tó ní rọ nǹkan sí bàbá lápò? Bàbá mi, wàláì, ẹ jẹun dọjọ́ alẹ́ ni, ẹ jẹ oúnjẹ dọjọ́ alẹ́ ni. Bẹ́yìn ò kì í ṣe discriminate yẹn, tí ẹ kì í bú àwọn Kìrìsìtẹ́nì, ẹ kì í bá wọn bú àwọn ẹlẹ́sìn àbáláyé, ṣùgbọ́n ẹ máa ń pe ìpè sí ọ̀nà Islam. Bó ṣe yẹ kó máa rí nìyẹn o bàbá. Ṣé wàmí Ọlọ́run, mo kí yín. Agbára tí Ọlọ́run fún yín yẹn kò ní dágbére fún yín láéláé. Bàbá tí ò kéwú níbì kankan rí láyé, ó dẹ̀ lè kí àáfàá mi ìmọ̀ kéwú, kò dẹ̀ kéwú níbì kankan rí. Àbí ẹni tó bá kọ́ Ṣéhù Jamiu ní kéwú kó jáde, tàbí ẹni tó bá mọ ẹni tó kọ́ ní kéwú kó pè mí, kó sọ fún mi. Torí láti kékeré mo ti mọ Ṣéhù Jamiu, láti kékeré pínísí pínísí ni mo ti mọ̀ wọ́n, tí mo dẹ̀ ti gbọ́ ìmọ̀ ọ̀, tí mo ti gbọ́ ìtàn wọn pé wọn ò kéwú níbì kankan. Àwọn náà dẹ̀ fẹnu ara wọn sọ fún mi, ìyá wọn fẹnu ara wọn sọ fún mi, torí mo mọ̀ wọ́n délé délé ni, tó mo dẹ̀ mọ iṣẹ́ ọwọ́ wọn, mo mọ tí wọ́n ń ṣe. Àwọn yẹn ló ń pèpè sínú ẹ̀sìn Islam. Àwọn yẹn ni ò tú Islam ká. Gbogbo ẹ̀yin tí mò ń dárúkọ yẹn, Akéwùgbà Gold, bàbá mi, ẹ ní wà lẹ́yìn mọ́ láéláé, ẹ ní padà sẹ́yìn. Akéwùgbà Gold, gbogbo ń tẹ́ ẹ̀ ń ṣe tí inú ayé ń dùn sí kò ní kọjú ìjà sí yín. Gbogbo ẹni tó bá ń bú yín, ẹ jẹ́ wọ́n máa bú yín. Oore tẹ́yìn ń ṣe yẹn, Ọlọ́run ó máa san wọ́n lẹ́san èébú tí wọ́n ń bú yín. Tọ́rọ́ láburú làwọn. Àwọn náà tó wà nú àwọn tẹ́ ń jẹ ń kù fún, àwọn náà tó wà nú àwọn tẹ́ ń náwó sí, tẹ́ ń náwó owó sí, ẹ jẹ́ wọ́n máa jẹ ọkà mọ́kà wọn. Ẹ má fèsì fún wọn mọ́ torí Ọlọ́run. Ẹ bẹ́ẹ̀ ọ̀dọ́ ẹ fèsì náà ńṣe lẹ máa ń sọ tí wọn ò mọ̀ fún wọn, ẹ máa ń mú wọn rìn nínú Kùránì.
Ẹ̀kú mo ti sọ fún yín náà pé mo fẹ́ wá interview yín jọ kan, ẹ dẹ̀ sọ fún mi pé anytime tó bá ti wù mí kí n máa bọ̀. Èmi ni mi ò tí pè yín pé mo fẹ́ wá bọ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí máa wá níbi tí ọ̀rọ̀ ẹ̀sìn dé báyìí, níbi tí ọ̀rọ̀ ẹ̀sìn dé báyìí. Mo ready láti gbé ọ̀rọ̀ ẹ̀sìn Islam kárí, ṣùgbọ́n kì í ṣe bíi tàwọn agbẹ̀yìnbẹbọjẹ́, bíi tàwọn tí wọ́n fẹ́ tú ẹ̀sìn yẹn, kì í ṣe tàwọn alákatakítí yẹn. Tèmi ò ní rí bẹ́ẹ̀ láéláé. So ṣe rí ọ̀rọ̀ yẹn, má jẹ́ kí n fa gùn jù, kọ́mọ́ lọ gùn jù. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀sìn Islam ní ọ̀nà tó tọ́, ẹ̀ ní parí máyé lára. Àtijẹ àti mu yín kò ní le. Ibi tẹ́yin náà ti máa mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ yín ni pé àtijẹ àti mu yín kì í le. Àwọn alákatakítí yìí, ẹ tó máa ń fún wọn lówó oúnjẹ ni. Ẹ fún wọn lówó oúnjẹ dọjọ́ alẹ́ ni pẹ̀lú wọ́n máa tọrọ gbẹ̀yìn lọ́wọ́ yín ni. Gbogbo àfáà tó bá ń ṣe dáadáa, àwọn tí ò ṣe dáadáa, wọ́n máa tọrọ jẹun gbẹ̀yìn lọ́wọ́ wọn ni. Ẹ tọrọ jẹun dọjọ́ alẹ́ yín ni. Ìpẹ̀kọ́ gbogbo owó tó bá jẹ́ àfáà tó mọ̀ pé òun ṣe dáadáa, tó mọ̀ pé òun ṣe bá ànábì ṣe ṣe, tó mọ̀ pé òun tọ́ ẹsẹ̀ ipasẹ̀ ànábì, torí èyí tí ìgbọ̀pá ànábì ní kí wọ́n lọ gé ẹnìkan dàrí pé ẹ lọ pa, ẹ lọ gé orí ẹ̀, pẹ̀lú gbogbo ohun táwọn èèyàn sì ṣe fún tó jẹ́ ẹ̀gbin táwọn ẹmẹ̀wà rẹ̀ fẹ́ yarí fúnra rẹ̀ ní kọ́sàn wọn. Ibi tí wọ́n bìlí pé yọ yarí sí kò yarí síbẹ̀. Ìwọ tó bá ṣe ní ìwà tútù tí ànábì níyẹn, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn alákatakítí yẹn wọ́n tọrọ jẹun gbẹ̀yìn lẹ́ẹ̀dálẹ́ ni, lọ́jọ́ alẹ́ wọ́n máa tọrọ ni. Ẹ̀sìn Islam ò ní jẹ́ kí wọ́n gbòòrò láyé, wọ́n ò ní gbòòrò. Ẹ rí i pé àwọn onísọkúsọ yẹn, àwọn alágbẹnusọ yẹn, ẹ ní mọ̀ wọ́n. Ìgbà tí wọ́n bá kàn jáde sórí kìíní lè máa mọ̀ wọ́n pé wọ́n ń sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n lè ń sọ náà kì í lésì. Ẹ̀sẹ̀ àwọn èèyàn kan máa ń wò wọ́n ràn pé wọ́n ti yẹ bí ìgbà tí wọ́n ti ya wèrè, bí ìgbà tí wọ́n ti ya wèrè làwọn èèyàn ṣe máa ń wò wọ́n ràn. Àwọn kan ò tiẹ̀ irú Saheed Shittu, àwọn yẹn ò tiẹ̀ bẹ̀rù wọn, ò bẹ̀rù Ọlọ́run mọ́.
And you know, this is
Kò sí ẹni tí wọn ò lè bú, kò sí ẹni tí wọn ò lè bú láyé wọn, kò sí ẹni tí wọn ò lè bú. Ẹ̀yẹ gbogbo àwọn tó ti lọ, tó ti lọ, olórí ẹ̀sìn tó ti lọ, tó ti lọ, tó ti lọ. Tí ẹ̀yin bá wá ní nǹkan tẹ́ ẹ ṣe máa fẹ́ fi máa há máa wà, sọ yẹ kí ènìyàn ó dòní, sọ yẹ kí ṣé òjàmí ò dòní, àbí èpè kan ní máa ń gbé iṣẹ́ pé tẹ́ ẹ̀ bá sa Kùránì sóhun. So kí ló ń bẹ́ẹ̀ nù Kùránì ọ̀hún tẹ́ ẹ̀ sá sí láti ìjọ́ yìí tó tún fi ń jẹ́ èèyàn, tó fi ń jẹ́ èèyàn? So ìyẹn lákàtàkìtì yẹn, ẹ continue, ẹ bá continue, tí ibi ni á béèrè lọ́wọ́ yín. Ẹ̀yin èèyàn mi, a ní rí mọ́ jù báyìí lọ. Pẹ̀lú ògo Ọlọ́run, àáfàá alálùbáríkà kan ni màá gbé wá fún yín lẹ́yìn eléyìí. Màá record wọn lọ́la. Mo wá kí yín, ojú òní tì wá. Ọlọ́run Lédùmarè kò ní jẹ́ ká fẹ́ra wa kú. Ẹ ṣé gan.